To your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the work closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwa sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán, ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gb'Odùduwà ga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣe gírí. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
À ń gbé sò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Tó pọ̀jù owó tí wàá máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tata. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀, á tẹ̀lé ní bọ́ra. Ẹ̀yin lọ́ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media, ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́, àtúnpèrè gidi.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àkúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ.
Give us latest.
Ah, is around o.
To give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀.
Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀.
Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media is around.
To give us latest.
Ẹ bá wá sánilẹ̀ yìí o.
Àwa la ní.
Torí àwa máa ní lánàá sàtà tún léde. À ń gbédè lárugẹ, à ń gbàsà lárugẹ. Especially tilẹ̀ Odùduwà àtọmọ Yorùbá. À ń kọ́ ọmọ lọ́gbọ́n.
À ń kọ́ ọmọ tó lọ lọ́gbọ́n lọ́gbọ́n.
Àgbàlagbà tí ò bá lóye.
Nígbà láti máa kọ́.
Ọlọ́pọlọ sínú ọpọlọ wọn. Ẹ bá wéde nílẹ̀ yìí.
Àwa la ní.
Àwa la gbàsà lárugẹ o.
Tiwa yàtọ̀ sí tiwọn.
Àṣà wa yàtọ̀ sí tiwọn, ọ̀rọ̀ wa yàtọ̀ sí tiwọn, èdè wa yàtọ̀ sí tiwọn. Àwa la gbàṣà lárugẹ o.
Tiwa yàtọ̀ sí tiwọn. Ẹ kọ́kọ́ wo àkọlé ètò yẹn. UK ni mo mọ̀ pé gives all kind of support. We are in inflation in United Kingdom. The cost of living is going very high. The cost of surviving in UK is also going extremely high. But one thing is, the government in United Kingdom is making as much of possibility that nobody goes without being taken care of. So the topic I'm treating this morning, màá sọ bí tí mo ti yọ fún yín. This is my every month from the journalism that I receive every month. So every month I receive different articles from the journalists. Mo kí gbogbo wa pé happy Friday, èní ní 23rd. Shout out to those of you on the MixLR, on all the platforms. Ẹ ká play anthem wa so that ká tó lọ gbàgbé. We have approximately about an hour, 20 minutes. Then we switch to Star Radio. As you all know, it works. Good morning, good afternoon. First shout out to my family, my wives, my children. Mo rí yín, mummy wa Grace Senior JP. Mo ti rí logo yín. Ẹ má bínú pé mo pẹ́ wọlé, kó bá dá náà ni. Ta ló máa support láàárọ̀ yìí? Ẹ̀wọ̀n pówó lecture a máa gbà láràárọ̀, $10 ni, minimum of $10. Back end team, ẹ bá fi details síta káwọn alálùbáríkà people kọ́ lè sanwó lecture room láàárọ̀ yìí. Ẹ ti wà nínú lecture, so tó bá ti dé láàárọ̀, wàá jókòó. Èmi náà máa sáré ṣe tíì mi nísìn, wàá wá farabalẹ̀, wàá gbọ́ nǹkan tá a bá ń sọ. Ẹ káàárọ̀, mummy wa Grace Senior JP. Mo kí á gbogbo ẹ̀yin GR1, mo kí gbogbo òòṣà ìmọ́lẹ̀ Yorùbá. A sọ̀rọ̀ throughout lánàá, àlàáfíà ni bàbá wa, kò séwu. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Morocco, Egypt. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní England. Mo kí ẹ̀yin tẹ́ ń gbéra fún Scotland lọ́la. Protest máa wáyé ní Scotland, but resources tá a bá ní a lè lò. Tó bá yẹ pé mo ní enough resources, ó yẹ kí èmi náà ti wà ní Scotland nísìn, kí lè show yín ní n tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀ lọ́la. But ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé resources ló ń pè ní media. So àwọn team wa náà, they will be moving later on. Ó ní event kan tó máa jáde lọ́la tó máa project fún wa àwọn oríṣiríṣi tó bá ti bá nǹkan tí à ń sọ pé nǹkan tiwa, tá a bá ti wà aware of it, tá a bá gbé yẹ̀wò, tó bá wọ̀tẹ̀, màá ní káwọn ọmọ wa kọ́ lọ record ẹ̀. So lọ́la, lágbára Elédùmarè, àwọn Koiki Media team máa broadcast láti ibì kan lórí nǹkan tí à ń pè ní heritage wa. So lágbára Ọlọ́run. But for now, kọ́lọ́n foríjì gbogbo òkú tó ń kú àtàwọn tó kú lórí submersible. Mo sọ̀rọ̀ nípa Titanic lánàá, but let's first listen to the anthem first ká tó máa gbéra síwájú. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ tí ń wọlé. If this platform is not for you, o ní láti jókòó, má waste, má burn energy ẹ̀, kò sí point. Ibi ìbàlá la ti ń kọ́ ẹ̀yin tẹ́ fi gbọ́n.
Iṣẹ́ wà
Iṣẹ́ wà fúnlẹ̀ wá.
Fórílẹ̀-èdè.
Orílẹ̀-èdè wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga.
Kàgbéga fáyé rí.
Ìgbàgbọ́
Ìgbàgbọ́ wa ni pé Láti bẹ̀rù làbọ̀ mọ́.
láti bí ẹrú. Ká ṣiṣẹ́,
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, Ká ṣiṣẹ́ ká jọlá.
ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan
Ìṣọ̀kan àtòmìnira Ní ẹ jẹ́ ká máa lépa.
ló kẹjẹ́. Tẹ̀síwájú
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára.
ọ̀pọ̀ ire àtòhun Ọmọ Odùduwà
Ọmọ Oòduà dìde.
Bọ́ sí ipò.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Ìwọ ní
Ìwọ ni ìmọ́lẹ̀ Ògo adúláwọ̀.
ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. A fi ti Elédùmarè, a tún fi bẹ̀rẹ̀ ti ètò ti àárọ̀ yìí ní 20 minutes past 9 a.m. Èní á máa jẹ́ 23rd day of the month. Okay, characters wo ló wà níbẹ̀ tó ń disturb? Okay, mo ti rí. Èní ní 23rd ní oṣù June 2023. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáyé. Mo kí ìyá tó bí mi lọ́mọ, torí pé òun gangan ní the engine tí gbogbo wa fi láǹfààní àti mọ tó ń pè ní Koiki Media. Ẹ má bínú because mo fi set up ibi ìwà ìtàn délẹ̀. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa nílé, ẹ̀yin bàbá wa tí ẹ wà lẹ́yìn odi, ní gbogbo ibi tí ẹ bá wà káàkiri gbogbo àgbáyé. Mo fi tẹlẹ́dùmarè kí ẹ̀yin tí ẹ ti darapọ̀. Mo kí ẹ̀yin Kìrìsìtẹ́nì. Wọ́n ní what God cannot do does not exist, but mo ì tí rí any prediction kankan láti church kankan àbí mọ́ṣáláṣí pé submersible máa wọnú omi, kò ní jáde. Kò ń ṣe pé a fi ń knock àwọn churches àbí mọ́ṣáláṣí. It just shows that àwọn kan máa take risk kan láyé káwọn kan lè fi survive. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí àwọn tó lọ lábẹ́ omi tó san $250,000, àwọn kan náà fẹ́ cross láti ìlú kan sí ìlú kan. Àwọn èèyàn wò mí báyìí ní Libya, wọ́n fi wọ Europe, wọ́n tí mo bọ́ ṣe fẹ́ wọ Europe. Àìmọye àwọn tó ti capsize tó jẹ́ ọmọ Yorùbá, ọmọ Igbo, àwọn different African countries. But ilé ayé tá à ń gbé, ibi tó bá mọ̀ sí náà ni. So wọ́n wá àwọn olówó yẹn títí títí títí, but lánàá wọ́n ti confirm pé kò likely pé wọ́n máa rí wọn mọ́. Ó dojú oorun, ó dojú àlá, àwọn mọ̀lẹ́bí wọn á sunkún díẹ̀. Life goes on. Ìyẹn mo ṣe máa ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Nàìjíríà tẹ̀yìn wò yẹn, lórí àkọlé tí mo fi bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí, has a lot of problem. Mo ń bọ̀ because mo fẹ́ kí laptop yẹn lọ kú. Ẹ ní láti ṣe tíì. Mo kí ẹ̀gbọ́n mi gbogbo ẹ̀ ti Ìgàràwú. Mo kí bàbá wa Oracle Professor Adébánjí Akíntóyè àti Gbowó Ṣà. Mo kí Chief Banji Ayílóge. Ẹ̀yin ìlànà Canada, ẹ kú palẹ̀mọ́ ọ̀la fún town hall meeting tẹ́ fẹ́ ṣe. Mo kí Global Directorate, mo kí Báṣẹ̀gùn ìlànà UK, mo kí Dr. Òkèbí Ọ̀run kò sí. Èmi náà ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. We are just almost 5 minutes and then we go into the program as we are about to start. So ẹ ká ṣe tíì wa. Ẹ̀yin náà ẹ lọ ṣe tíì. Tó bá dẹ̀ pé kọ́fì ni, tó bá dẹ̀ pé ẹmu ògùrọ̀ ló mọ̀ ọ́ mú, tó bá wà nítòsí ẹ̀. Mo máa dúpẹ́ fún gbogbo àwọn ọmọ Yorùbá tó ní àwọn fẹ́ òmìnira.
A fẹ́ dá dúró kò ń ṣe crime, kò yé ọ̀pọ̀lọpọ̀ ni, but in some time, back end team, ẹ bá lọ fi account details sínú Facebook náà, àti lè comment nísìn. So I think we should be able to have that running as well. So as we are preparing for the program, I am just literally pé lecturer máa ń prepare program ni, so tí mi dẹ̀ gbọ́dọ̀, ó gbọ́dọ̀ ready, but a máa bẹ̀rẹ̀ in just under 2-3 minutes. Ṣé láàfin àwọn bá gbogbo lé? Mo ní lè máa dárúkọ lẹ́ gbogbo ìgbà, but mo fi kí gbogbo wa pátápátá, Mr. Bọ́lájí, bàbá wa Ọ̀nà Adéọlá, Fortune Ọlámídé, mo kí ẹ. OBJ Àlùkà, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní sókà. Mo kí Ìgbòho CSI, mo kí ìyá tó bí wọn lọ́mọ, mo kí àwọn ìyàwó wọn, àwọn ọmọ wọn. Ìgbòho kúkú lọ́mọ nílé, ìjà tó ń jà, àwọn ọmọ ẹ̀ abroad ló wà. So probability pé Fúlàní máa jí wọn gbé, probability pé economy Germany máa affect wọn, àbí èyí tó wà ní Canada, mo kí yín dáadáa, ẹ̀yin ìyàwó daddy wa Ìgbòho Òòṣà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wọn tọ́jú lé. Ó máa pé ọdún 2 tí aláyé ti kúrò ní sókà. Ó kúrò ní sókà, wọ́n tún pè é. Ṣé ẹ ní governor ni tẹ fi ń pe Ìgbòho? Ṣé ẹ ní governor ẹ? Níbo ni Ṣèyí Mákindé wà? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní kí Ìgbòho máa bọ̀ kó wá ràn yín lọ́wọ́, ṣe mọ̀ pé Mákindé ni governor yín? Ẹ jẹ́ lọ pe Mákindé kẹ́ fi Ìgbòho sílẹ̀. Ẹ lè dárí èmi àti Ìgbòho rú. Bẹ́ẹ̀ bá gbìyànjú, kò ní ṣiṣẹ́, torí pé inú kan la jọ ń lò síra wa. Mo kí gbogbo alẹ́ nǹkan sí bàbá wa Ibrahim Àkànjí, mo kí yín tí yẹn ti débẹ̀ nísìn. So now, torí àsìkò, mo dẹ̀ sọ pé láràárọ̀ broadcast àárọ̀ yẹn kò ní ju 1 hour 30 minutes lọ. So 1 hour 30 minutes yẹn, ó dẹ̀ máa cost yín ní $30 àbí £30. So ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa bá a pín. Ẹ máa pe Koiki, kí ló wá le tó yìí? Bẹ́ẹ̀ ni, mo kí ẹ ọmọ Bọ́lájí, mo kí ẹ̀yin ti Dubai. Now, mo receive kínní láti ọ̀dọ̀ àwọn NUJ, National Union of Journalists. Every month la máa ń gba different article. Mo kí ẹ Bọ́lájí Rafiu, mo kí ẹ̀yin tá wà lórí Mixlr, Comrade Plan B. Mo mọ̀ pé wà á ti wà ń bẹ̀ ń tiẹ̀. Bẹ́ẹ̀ ni, àbí Comrade Plan B ní, àbí kẹ́ lọ sọ fún Àmọ̀tẹ́kùn. Ẹ dẹ̀ lè pe Ibà Gani Adams náà kó wá ràn yín lọ́wọ́, àbí kẹ́ pé àwọn Àgbẹ̀kọ̀yà. Mo kí Azeez ní Miami, mo kí bàbá wa Kúnlé Ṣítà Ìjáyà Ìjáyà. Mo mọ̀ pé wà lábẹ́ ètò, mo ń kí ẹ òkú gbìyànjú. Mo kí gbogbo àwọn Yorùbá World Media, mo kí àwọn home based media, mo dẹ̀ kí àwọn tó jẹ́ individual tí wọ́n sí láàrin media, but they are propagating the Yorùbá nation awareness. As a journalist, every month ni a máa ń receive briefing, oríṣiríṣi nǹkan tó ń lọ káàkiri. So tí bá ti wá gbà bẹ́ẹ̀ yẹn, ìyẹn á wo kí ló wà ń bẹ̀. Oríṣiríṣi nǹkan ló wà níbẹ̀ tó máa ń ràn yàn lọ́wọ́ tó bá fẹ́ more skills. The NCTJ Journalism Skills Academy, professional development for journalists throughout their careers. Learning new skills is one of the most important things. Mo kí wà pẹ̀lú ẹ̀wà, mo kí ìyàwó Abọ́sẹ̀dé. Mo ní lè máa dárúkọ mọ́ nísìnyí torí I'm very very pressed with time. Mo kí ẹ Alex Mamu, mo kí ẹ tẹ́ wà lórí Instagram. Kí ló ń pè ní journalist? Journalist ni pé kó jáde, kó wá sọ nǹkan fáwọn èèyàn, but ó ní risk nínú. Kò ń ṣe gbogbo journalist tó ń jàjàǹgbara nìkan ló ní risk. Arákùnrin tẹ́ ń wò yìí, wọ́n ti pa ní Brazil. Ọlọ́run ní jẹ́ káwa kú nítorí pé à ń pariwo Yorùbá nation, nítorí pé àwọn kan ikú wa ló fẹ́, kò dẹ̀ ní wá sọ́wọ́ yín. A máa dàgbà, máa dògbó, Yorùbá nation máa wáyé. Ìjọ tó fẹ́ dé la mọ̀, àsìkò wo ló ń bọ̀, àìtí lè sọ, bọ̀ pé a ti wà lórí right track. Yes, journalist is a very very deadly job. Gbogbo wa la rántí journalist tó pa sí Turkey, ọmọ Saudi Arabia, inú embassy lọ pa sí. So ṣé káyà mi máa já nísìn pé torí pé mò ń ṣe Yorùbá nation, láti lọ sínú Nigerian embassy, kó má jẹ́ pé wọ́n máa mú mi mọ́lẹ̀ àbí wọ́n máa fi nǹkan sínú oúnjẹ fún mi? That shows the level. Ẹ̀yin wà ó comfortable fẹ́yìn náà láti jókòó sínú ilé yín, láti máa sọ pé kí ló ń sọ.
Mo kí Pastor Mo, but ẹ̀yin ò mọ risk tó wà nínú iṣẹ́ journalist. Journalist kan tẹ̀lé wọn lọ sábẹ́ omi, kò sí àwọn eléyìí tó lọ rí o. Bọ̀bọ́ kan náà ti tẹ̀lé wọn lọ rí. Ó ní kinní yẹn náà há, ó há sábẹ́ omi yẹn. Ah, ó náà ń rò pé yéè, ǹjẹ́ bí ẹ̀kọ́ ni kárí àwọn máa tán sí. Bọ̀bọ́ yẹn máa ń take risk oríṣiríṣi, kò síbi tó ì tí lọ lágbàáyé. Volcano ni, this ni, that ni. So it is very easy when somebody is just seeing us on the camera, but our moment bá ti kúrò, kódà nínú ilé mi gan, ó ní risk nínú. Kàmáì ti sọ pé èèyàn bọ́ sójú títì, because in tá à ń fight fún yìí, in tó ní agbára gan ni. But táwọn èèyàn bá ti lè ní understanding ẹ̀ pé in tá à ń jà fún yìí kò ní kankan ṣe pẹ̀lú pé ká bára wa jà, in the sense of pé in tó máa ní impact faraàlú ni. So arákùnrin tẹ́ ń wò yìí, wọ́n ní justice for Dom. Kí ló ṣẹlẹ̀ sí i? As if to mark the first anniversary, ó ti pé ọdún kan tó kú, Brazil ló kú sí, wọ́n pa ní nítorí pé ó ń béèrè ẹ̀tọ́ fáwọn indigenous kan ní Amazon. Gbogbo ilẹ̀ mọ̀ Amazon forest, just like bẹ́ẹ̀ náà ṣe ń béèrè fẹ́tọ̀ ẹ̀ mẹ́ come back to Nigeria. Ṣé kẹ́ bá lè mú mi mọ́lẹ̀ lẹ́ṣẹ̀ ní ká wá sí Nàìjíríà, ìlú òṣì? Ẹ kọ́kọ́ lọ rántí pé ní tí mo fẹ́ fi bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí, ó ní ṣe pẹ̀lú crisis. Àwa náà ti wà nínú crisis, but àwọn journalist mi wá sọ fún mi pé gbogbo ẹni tó bá wà nínú crisis, how to get cash, ìyẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, bó ṣe lè gbọ́ owó tó máa fi ràn ẹ́ lọ́rùn títí tí o tún máa fi stable padà. Ǹjẹ́ Nigerian government provide that same thing? So ẹ ní understanding pé ìtagbédání, it is the most vital at this particular time in the history of Yoruba people. Kò dẹ́ ṣèmi nìkan bẹ́ẹ̀, títí kan gbogbo àwọn tó wà nílé. Ọmọlúkà ni, Masbie ni, Ìbíyẹmí ni, ìyàwó ọmọ Ọbásanjọ́ ni, Lady K ni, gbogbo wọn, everybody. Wọn náà ké bàbá gbàgede mọ̀ yẹn tẹ̀sí wà ní Mẹ́kà, ó ti lọ sọ̀kò sáṣẹ̀tánì kọ́lọ̀ bá aṣọ padà wálé àti gbogbo wọn bẹ́ẹ̀ lọ. Àtẹ̀ntà dárúkọ, àtẹ̀ntà dárúkọ, ní time láti dárúkọ everybody, but mo ti kó gbogbo wọn papọ̀. Ibi tí mo fẹ́ lọ gangan kọ́ lélẹ̀, mo kàn fẹ́ kẹ́ ní understanding arákùnrin yìí, as if to mark the first anniversary of the killing of a London freelance tó ní tó jẹ́ pé ibi báyìí ló ti ń ṣiṣẹ́, but ọmọ Brazil ni, Brazil ló pa sí. Bẹ́ẹ̀ náà ṣe sọ pé Koiki, come back home, kẹ́ lè bá mú mi mọ́lẹ̀ ní ẹ ṣe ní kí n wá sílé. And I'm not coming back to Nigeria. I don't have anything to, mo ní any relationship kankan pẹ̀lú Nigeria. Relationship mi for now is outside Nigeria. Gbogbo tí bá fẹ́ ṣe láti inú Nàìjíríà, màá rán wọn. Mo fẹ́ ránṣọ ni, màá rán wọn. Mo fẹ́ gàrí ni, màá rán wọn. Tí bá fẹ́ send nǹkan, màá send ẹ̀, but I'm not coming back home because ó wà deadly fún èmi. Ẹ ní láti sọ fún mi, ìyẹn kankan ní láti sọ yẹn fún mi, èmi mọ̀ yẹn, nítorí pé ẹ̀ ń wá bẹ ṣe máa take wa out ká má bàa lè sọ̀rọ̀ mọ́ fáwọn èèyàn. Kí ló ṣẹlẹ̀ sí i? Is based in London, a freelance. Freelance, bẹ́ẹ̀ mi náà ṣe jẹ́ freelance. Freelance ni mí. I'm not under anybody kankan pé mo wà lábẹ́ Sky. And is also a branch member, Dom Phillips. On the 5th of June, Brazilian authority announced charges against a ringleader in his killing in the Brazilian Amazon and that of Bruno Pereira, a former official with the country Indian Affairs Department with whom Don was researching a book. Wọ́n pa ní ní Brazil torí pé ó ń wá òtítọ́ fáwọn èèyàn ẹ̀. He was killed. Ó ti pé ọdún kan nísìn. So let's leave that and now come to the real conversation. Èmi ò ní kí wọ́n má yọ subsidy, because subsidy ò help anybody tẹ́lẹ̀ anyway. So ibi tí mo ti fẹ́ ká ọ̀rọ̀ jáde láàárọ̀ yìí, sórí pé wọ́n kọ síbẹ̀ freelance, freelance, okay? So our journalists oríṣiríṣi, and this is for the month of June and July. So inú ẹ̀ lọ́ máa send oríṣiríṣi, wàá wá farabalẹ̀, wàá kà á, different things for different individuals. But èyí tí wọ́n mọ̀ pé ó ń ṣẹlẹ̀ sí gbogbo èèyàn ní UK, òun ni crisis. UK is in a lot of mess, inflation. Àárọ̀ ẹ̀ nísìn, Àwọn chancellor ti bá àwọn mortgage lenders, àwọn ò ní mortgage, but àwọn tó ní mortgage, price wọn máa lọ sókè díẹ̀. But in the midst of crisis, we expect the government láti wà níbẹ̀ fún ẹ̀yin aráàlú. Ìyàtọ̀ tó wà nínú Nàìjíríà àti ibi báyìí nìyẹn. So I'm going to go through some of ìtọ́kọ síbí báyìí láti fi ran àwọn èèyàn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, Khashoggi was killed in Turkey inside the Saudi Arabia embassy. Wọ́n pa, wọ́n kún, wọ́n dẹ̀ wọṣọ ẹ̀ jáde láti pretend. So but kí n má to divert too much torí time. How to get cash? Báwo ló ṣe lè gba owó in crisis? Kò ń ṣe owó jìbìtì, kò ń ṣe owó olè. How do you get cash? Tó bá sọ pé cash, owó ló ń jẹ́ bẹ́ẹ̀. In help, cash help in a crisis, because UK is going through a lot at the moment. So let me read some of that quickly because ó pọ̀ díẹ̀ and I want you to take note. So bí ṣe ń ka kinní yẹn, ìwọ náà máa rò lọ́kàn ẹ pé gbogbo bí èmi ṣe bẹ́ẹ̀ kà báyìí, béèrè lọ́wọ́ ara ẹ pé iṣẹ́ wo gan ni Nigerian government fẹ́ ṣe láti fi ràn yín lọ́wọ́ in the crisis, because ẹ̀yin wà ní crisis. Bí UK ṣe wà ní crisis, ẹ̀yin náà wà ní crisis. Náírà láàárọ̀ yìí, mo ti check tàárọ̀ ìbọ̀dọ̀ à ń pé tànà ₦985 to £1. Àìtí dé end of June, 985. Ó dà kí mo rí £1 kan gbà láàárọ̀, àmọ́ àwọn ọmọ mi ó fi síbẹ̀ bí a máa lọ ná tèmi jàre. Tọ́ba dẹ̀ dé, kọ́ máa béèrè ta ló lówó, níbo lówó wọn wà, owó tó ń wo ẹ̀hẹ́n. Ó dà pé mo tẹ̀rọ ọmọ Oòduà máa ń fi ₦1,000 ṣeré ní gbogbo ìgbà. Níbo ló wá fi sí báyìí? Nígbà tí wọn bá dẹ̀ nídìí kinní yẹn, ìdẹ̀rí tó fi ṣeré títí títí tí mo tẹ́ gbé pé níbo ló ti rí. Mò ń bọ̀, ó yẹ kí èmi náà ní náírà kan lókè. Tí ọmọ Oòduà fi tó bá dé, màá ní kó bá mi wá jáde so that màá ní màá fi ṣe presentation. ₦500 lélẹ̀, ok. So méjì eléyìí, òun ló máa fún mi ní, yeah, £1 ní £1 ló ń wò lọ́wọ́ mi sórí. That's £1. Can you see it? £1. Sórí £1 yìí jẹ́ nsán tí mo rà lánàá fún ẹ. Mo lọ sí store lánàá, kódà mo wá ń ro kinní yẹn. Mo làwọn máa ń fi wọ́n kó spaghetti yẹn sí. Mo lọ sínú store lánàá, yeah. Òpùrọ́ ló máa ní, òpùrọ́ ló máa ní kinní kan ló ń ṣòwò. Mo crisis mo fẹ́ fi wọ̀nyí láàárọ̀ yìí torí pé márùn lélẹ̀, márùn, kó lè bá mọ̀ pé mo parọ́. Òpùrọ́ ló máa ní kinní kan. Kí ló ń wò yìí? So nínú márùn yẹn, a ṣe ẹyọ kan lánàá. Inú ẹ̀ lèmi jẹ́, inú ẹ̀ lọ́mọ Òdùwà jẹ́, àwọn ọmọ Òdùwà méjì àtàgbàlagbà kan pẹ̀lú omi ọbẹ̀ tí ìyá wọn ti sè. Sórí pé àìtí fọ pot yẹn. No, ṣó òun rí? Ṣó ojú ń dùn ẹ̀? Ṣó ó rí? Tẹ bá ti rẹ sọ pé yẹ ẹ ṣáà ń rí spaghetti lélẹ̀. Màá wá sọ èlò ló cost mi tígbà tí mo bọ́ta. Kódà èyí tá a ní lé wọ́n ọ̀tẹ̀ ẹ̀ ṣe tán, inú bẹ́ẹ̀ la máa ń kó sí sórí. So èyí tá a sè lánàá, a ṣe odindi kan tán. Èmi lèmi jẹ́ the last one nínú pot yìí pẹ̀lú bọ̀kọ̀tọ̀ àtomi ọbẹ̀. Mo dẹ̀ momi lé lórí. Òun ni mo fi ṣe Kentos Àbẹ̀bí, kò ní bàjẹ́ fún ẹ. Lọ́lá Ọlásùnkànmí, mo kí yín.
Ẹ ṣé gan-an, ẹ̀yin tí Manchester. Mo fẹ́ dé tán yín tán, ó kù díẹ̀ ní, ẹ má worry. A lè ṣe ẹyọ kan tán lánàá. Now, sórí ìwọ tó ń ní o sí nínú crisis, mo wá fẹ́ sọ èlò ni mo ra kínní fún ẹ. Kọ́lọ̀ ń jẹ́ rí receipt yẹn nínú bíbà. Òpùrọ́ ló máa máa níbì kan lọ́nà ń wà, kò ní dá fọ́pùrọ̀. Mo sọ fún yín pé èmi ní máa ṣí ọkàn yín kúrò lára Nàìjíríà by practical. Lidl ni mo ti ra kinní lánàá. Mo fi sọ Lidl àdúgbò yẹn, but Lidl, ẹ̀rọ orúkọ Lidl, Lidl lélẹ̀, Lidl, Lidl ni mo ti rà. Bishop Adesina, mo kí yín. Lidl. Now, èló ni kinní cost mi? Òun ni one, two, three, four. Èló lo ìwọ tó wà ń lé, èló lo rò pé cost mi láti rárá kinní? Márùn ni mo rà. Èló lo rò pé mo rà níta bá dá padà sówó Nàìjíríà? Jẹ́ má jẹ́ kí brain ẹ̀ kó burst. Ṣó mọ̀ pé iye tí mo ra kinní is £1.40? £1 lélẹ̀ ní sùúrù, 20p wà bíbá. Ó dà pé owó máa ń wà ní gbogbo everywhere. Jẹ́ ẹ̀kọ́ mọ̀ níta 20p nígbà. Now, sórí £1.40, òun ni mo ra márùn márùn. Ẹyọ kọ̀ọ̀kan ó cost mi ní 28 pence. 28p ní ìṣirò ẹyọ kan. 500 gram ló ń wò yìí. Ìwọ náà máa multiply ẹ̀. 500 gram òun ló ń wò yìí. Ok, now, márùn yìí nísìn, nínú ẹ̀ ni a ti jẹ lánàá, but a jẹ ẹyọ kan tán. Èyí tó kù nínú ẹyọ kan tí a sè lánàá òun lélẹ̀. Nínú odindi tààrà lánàá dó kékeré kan wà nínú ilé tí mo mọ̀ kọ́ máa add mọ́, but because nígbà tí wọ́n fẹ́ ṣe kinní yẹn lánàá, wọ́n ní kò sí nílé, mo wá bọ́ta, mo lọ rà á. Àná ni mo ra ilé. Mo ń bọ̀. 28p òun ni mo ra spaghetti tí ó jẹ́ 500 gram, 28 pence. Èmi ò mọ etí yẹn jẹ́ ní Nàìjíríà. Now, mo ń bọ̀, mo fẹ́ sọ date and time. Date and time tí mo lọ rà lánàá, ó ní mo wá sínú store yẹn ìtorí pé wọ́n ò fẹ́ jẹ́ kí Nàìjíríà wà automated, ìlú wèrè. Mo lọ níbẹ̀ ní 17:17, 17:17 yẹn mi pé mo lọ síbẹ̀ ní 5 17 minutes past 5 p.m. Òun ni mo lọ bẹ́ẹ̀ lánàá, ní àná, 22nd of June 2023. Sórí níbẹ̀, ṣó wá rí £1 yìí, right? Tó bá fi 10p, 20p, 30p, 40p, ó fún mi ní márùn eléyìí. Now, ṣó mọ ọmọ exchange rate láàárọ̀ yìí? Now, ẹ̀yin tẹ́ wà ní orí line, èló ni £1.40? A ti mọ̀ pé ₦985 lẹ́yọkan eléyìí, méjì eléyìí kò tí. So gbogbo tí mo lọ rà lánàá nísìn, tá bá ní ká mú lọ sí náírà, kò tí wọ ₦1,500. Mo kí n daddy wa Dennis. Gbogbo tí mo lọ rà lánàá wá lé, gbogbo kìíní tó ń wò yìí, gbogbo kìíní tó ń wò yìí, ṣé o lè lọ sí Balógun? Ṣé o lè lọ sí Mushin? Ṣé o lè lọ sí Ìkòròdú? Ṣé o lè lọ sí Mile 12? Ìwọ tó wà ní Kwara, ìwọ tó wà ní Ondo, ìwọ tó wà ní Ogun State, ìwọ tó wà ní Ọ̀yọ́, ìwọ tó wà ní Èkìtì, Kogi àti Lagos State, ṣé o lè lọ sí any market kó lọ ra spaghetti tó jẹ́ 500 gram for ₦1,600, àbí kó lọ sí Òyìnbó? Are you getting what we are saying now? Ṣé breakdown yẹn ó ń yí ẹ? Tony Ages, mo kí yẹn, ẹ̀gbọ́n mi. Márùn eléyìí ni mo lọ rà lánàá, five of these. Ó máa last wa at least nothing less than, torí kò ń ṣòun nìkan là ń jẹ ní gbogbo ìgbà. Ẹ̀gbọ́n mi Yẹmí, ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí Àgàràwú, ẹ̀yin tí Lagos Island.
Àlàbá, mo kí ẹ. So ẹ jẹ́ àfihàn sílẹ̀ torí àsìkò. Àwọn ẹgbẹ́ member journalist mi wọ́n sọ fún mi nísìnyí pé mo tó bá need the help, how to get cash, cash. Gbogbo èèyàn ló need the help. Gbogbo yín ní Nàìjíríà lẹ need the help, but ta ló fẹ́ fún yín ní help yẹn? Ta ló fẹ́ fún yín ní ìrànlọ́wọ́ yẹn? System wo ni wọ́n provide tó máa lè sọ pé láàárọ̀ yìí o, o lè lọ síbì kan, o lè kọ lẹ́tà, o lè email pé o need ìrànlọ́wọ́? Gbogbo tó need ni pé o kàn tẹ̀ need márùn eléyìí sínú ilé ẹ káwọn ọmọ eléyìí jẹ. Tó bá ní eléyìí, tó bá dẹ̀ lómi gbóná nílé, o ti ń jẹun lọ nìyẹn. Kódà tó o bá lómi ọbẹ̀, o lè jẹ lásán. And òun lélẹ̀ èyí táwa jẹ kù, òun lélẹ̀ sórí pé àtẹ̀ fa gbogbo sàlẹ̀ pot yẹn. Èmi ni mo bu the last one kúrò nínú ẹ̀. Èmi ni mo bu the last bit, èmi ni mo jẹ́ ìyẹn lọ bẹ́ẹ̀. Now, not so much what crisis as which crisis, what crisis at which crisis, which. Crisis is everywhere. Ó wà ní Germany, ó wà lamẹ́ríkà. There is inflation everywhere around the world. First, there was a COVID. Then it was energy prices. Hot on its heels came ramping is the food inflation. Oúnjẹ tí wọ́n. Tó bá mú owó kékeré lọ sí ọjà, o lè rí nǹkan kan rà bọ̀ wọ́n lọ́dọ̀ tiwa náà. Every day the prices continue to, every day. Ó lọ bẹ́ẹ̀, ó ní, and for some, the rising interest rate for the mortgage borrowers, àwọn tó ní mortgage. Now, ó wá ní, here then is a summary of a potential sources. Tó bá ní sources, sources oríṣiríṣi nìyẹn máa ń ní as an intelligent journalist. Ẹlòmíà fún ẹni information fake ni. Sources were very very important, but source wo lẹ̀yin ń lò láti fẹ́ fi gbara yín kúrò lọ́wọ́ Nàìjíríà? A ní kò support Yorùbá Nation, forget it. Ṣebí Bọ́lá Tinubu lẹ̀ ń support APC, okay. Source wo ló fẹ́ lò láàárọ̀ yìí tẹ́bí bá ń pa ìwọ àti àwọn family ẹ̀? Source wo ló fẹ́ lò? Torí pé èmi nísìn, èmi ò tẹ̀ tí lo source tó ní ká lọ lò yìí. At least, ṣé o mọ̀ pé mo tún lè lọ ra another five kìíní, torí pé mo sì ti ní £1.40 míì lọ́wọ́, £1.40 míì lélẹ̀. So tó bá tún wù mí láàárọ̀ yìí, mo tún lè work out kí n tún lọ ra another five ká tọ́jú ẹ̀ pamọ́ sílé. This is equivalent to one, because £1 is 985, so kò tẹ̀ tó 1,005 tí mò ń sọ yẹn. A máa sọ pé bí approximately about ₦1,200 ní spaghetti márùn-ún yìí, tá bá ní ká mú wá sí fraction owó Nàìjíríà, because ₦985 òun ni owó láàárọ̀ yìí. So tí bá ní mo ná £1.40 láti fi ra kinní márùn-ún yìí, ìbéèrè tí wọ́n kọ́kọ́ máa béèrè ni pé owó tí wọ́n kọ́kọ́ fẹ́ fi rà yẹn, báwo ló ṣe fẹ́ rí support yẹn? Because a lot of you are not working, ẹ níṣẹ́ lọ́wọ́. So you wake up every day in the midst of crisis. Àwa náà ní crisis. Now, wọ́n wá bẹ̀rẹ̀ sí fún wa ní breakdown ọ̀nà tí a lè gbà gẹ́gẹ́ bí tó lè tọ̀ tó bá jẹ́ pé o need the help. Bí ẹni tó ń gbé ní bíbáyìí ni o, kò ń ṣe ẹni tó ń gbé Nàìjíríà o. Ẹ̀yin tẹ̀lé ń gbé ní bíbáyìí náà, kò ń ṣe dandan ní pé kẹ́ jẹ́ journalist. Ẹ̀yin tẹ́ bá ń gbé ní UK, ẹ farabalẹ̀, ìwọ náà lè lọ tap nǹkan kan nínú ẹ̀. Here then is a summary of a potential sources of government support. Government support. It is the responsibility of ìjọba yín láti máa support yín. It is the responsibility of the government of Nigeria to support you. It is not the responsibility of the diaspora. Àfi diaspora tó bá ń wù lọ́kàn. You have a government. A government has a budget. That budget must be able to be used to fund you guys at home. But for the last 23 years of the failed Amalanekara àti gbẹ̀gìrì àtẹwédú politics tẹ̀ ń ṣe Nàìjíríà, your government have not been able to support you up to today. Is because government yín is as useless as tissue paper. Here is a summary of a potential sources. Wọ́n fi S lẹ́yìn, sources, Sarah Oscar Uniform Romeo Charlie Echo Sarah.
Of government support still available, ó sì wà available for freelancers. Freelancers, àwọn tó ń ṣiṣẹ́ tó yẹ pé kò ń ṣe pé èèyàn kan employ mi nísìn, for freelancers whose income is affected by the poly crisis. So now, tí income mi bá ti wà affected now, ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé kò ń ṣe gbogbo wa náà ni government tó wá fún ní access, because wọ́n ń pe kinní kan ní àwọn kan ò ní access sí public recourse. People like us are ní access sí public recourse, àwọn kan ní access sí, so àwọn yẹn máa jàǹfààní. Tó tuntun rí yàtọ̀ so ti níbi tí immigration ti lock àwa kan away, because immigration sọ fún wa pé lóòótọ́ ó wọlé ní 1998, ìwọ ló sọ pé ò lọ mọ́. Now, tó bá ní o fẹ́ dúró síbí báyìí, a ní fún ẹ ní access sí public funding. And that is why we come out and say, nígbà tí government ò bá fún mi ní public funding, tí mo dẹ̀ gbé nǹkan dání báyìí, no, ọwọ́ ta la ti máa wá béèrè? We come to the public, and it is also ethical. Mo kí wa, bàbá wa Dada Nurudeen. It is ethical. Ìyẹn gbẹ ẹ ra coffee fún wa, ẹ ṣe dín. It's because it is the normal process so that ká má wà compromise, because journalist tó bá ti wà compromise, then ọ̀rọ̀ tó bá ń sọ, most Nigerian journalists, not every one of them, but most of them are brown envelope. Ntí government bá ti sọ ló ń tẹ̀lé. Àwọn ọ̀dẹ̀ gbọ́dọ̀ support ntí government bá ń sọ, because àwọn journalists kan láti wà tó máa tackle government. Ìyẹn ni Rufai Oseni ṣe yàtọ̀ sí gbogbo wọn. He might not be perfect, but he is still standing on the truth against all the other media that are leaking. Bẹ́ẹ̀ ṣe ńlá di government nìyẹn. Ẹ Tinubu ló wà mẹ́, ẹ mọ̀ bá jábá gbogbo ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Ẹ̀yin journalist, ẹ lè confront government. Àwa máa ń confront government ni, a máa ń béèrè béèrè lọ́wọ́ government. Ìyẹn la ṣe ń béèrè. Ẹ mọ̀ pé ní ìjọ Wednesday mo ò ráyè ti Rishi Sunak dáadáa. Next week, Ọlọ́run kó ṣọ́ wa di next week, à ń pàdé ní number 10 again. Èmi náà máa throw question sí. Ó dá mi lóhùn, kò dá mi lóhùn, á wà nínú afẹ́fẹ́. Ṣe rí pé bọ̀bọ̀ kan, ẹ̀yin lè máa rí bọ̀bọ̀ kan wà, prime, bó ṣe gbé mic dání ni, prime minister, inflation. So now the sources la fẹ́ kà nísìn, àwọn sources ibi tíyàn ti lè rí ìrànlọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ ara ẹ ló ń ṣe, but ìjọba gbọ́dọ̀ help ẹ torí pé crisis la wà nínú ẹ̀. Wọ́n ní if you think we are, wọ́n tún wá ń béèrè pé if you think, tó bá ronú pé we have missed something, ìwọ náà email wa, help@londonfreelance.org. A very good morning and welcome once again. Number one, household support fund. Òun ló fi ṣe number one. Mo kí, like I said, láti máa dárúkọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, timing is very very important. A máa gbé tó ìwálẹ̀ maximum by 10:30, so ẹ má bínú pé àlè máa dárúkọ everybody, but gbogbo yín náà ni mo rí tẹ̀ ń kí mi, èmi náà kí yín. Wọ́n pe kinní kan ní household support fund. Kí ló ń pè ní household? Ilé tó ń gbé, ò need support. Ẹlòmíì ò ní £1 yìí náà nínú UK. So ẹni tó ní £1 yẹn, báwo ló ṣe fẹ́ ra spaghetti márùn? Ibi tó ti máa ní ìdíjọba nìyẹn, ibi tó ti máa ní the government nìyẹn, pé nínú ilé yìí, àwọn ọmọ wà lọ́wọ́ mi, ebi ń pa mí, ẹ má jẹ́ ń kú. Government àná yá wá, jẹ́ ká assess ẹ wá bẹ̀rẹ̀ sí assess ẹ according to olúkálukú. Ẹni tó lówó nísìn àfi yọ tó lọ sí abẹ́ omi, ṣé government máa assess irú èèyàn bẹ́ẹ̀ yẹn? Òun gan ló máa fún government lówó nítorí pé ó dá iléeṣẹ́ sílẹ̀. Kọ́lọ̀ fọ̀run kẹ. Àìmọye àwọn tó ti kú ní Nàìjíríà tí news àgbáyé ò sọ nípa ẹ̀. Àìmọye àwọn tó kú nínú omi tó fẹ́ cross wọ Cyprus tí news àgbáyé ò sọ níbẹ̀. Ìyẹn la ṣe ń sọ pé Yorùbá Nation, òun nìkan ló lè fún wa nírú ìjọba tí o máa lọ máa bá gọ́ọ̀mẹ̀ntì. Wo ló fẹ́ bá sọ̀rọ̀ nípa household? Ìwọ tó ń gbélé face me I face you, ó tẹ̀ lè rówó lé san, just face me I face you. So household support fund, this funding is managed by the local authorities and has been extended again. Ó ti wà in existence, wọ́n ti wá extended títí di March 31st next year. UK, bó ṣe jẹ́ pé wọ́n ní impact pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní other side, Nínú ilé, they are trying. Mo lè argue ẹ̀, mo lè disagree pẹ̀lú wọn pẹ̀lú nǹkan tó ń ṣe níta in terms of àwọn ìgbésẹ̀ tó ń gbé, but nínú ilé, ah, no, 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 no. Ọ̀gá ni wọ́n, ọ̀gá níyàmúdà. Owó tó ń fund síta ní medical, ní support, oh my Lord, now tó ní disability challenges, ah no, ọ̀gá níyàmúgà ní fún UK. I am not saying that the government is perfect, but ọ̀gá níyàmúdà, ọ̀gá ní ìyàmúdà. The money is managed by the council themselves, each setting his own condition. So you will need to consult. Mo sọ fún yín pé a máa dialogue, a máa consult, a máa bá government negotiate. Ẹ mọ tó ń pè ní consult. Ẹ Koiki, báwo la ṣe fẹ́ gba Yorùbá nation? A máa consult, a máa negotiate. Ẹ lè ní agbára tó government. Kò sílùú kankan tó fẹ́ gba rẹ̀ sílẹ̀ tó máa lágbára tó ìlú yẹn, torí ìlú yẹn ti ń exist tẹ́lẹ̀. Yàtọ̀ sí Western Sahara, àwọn ti ní gọ́ọ̀mẹ̀ntì tiwọn, so wọ́n ti ra ìbọn, wọ́n ti build military tiwọn náà. So wọ́n ń bá Morocco jà ní gbogbo gbà, but only 20% of their territory nìkan ló ń control, but wọ́n ní owó díẹ̀ tó fi equip ara wọn. Àwọn náà ra ìbọn, wọ́n ra ammunition, wọ́n ra, mo mọ̀ bí wọ́n ní fighter jet. So tí Morocco bá gbéjà wá, wọ́n máa gbéjà lọ bá wọn. Àwọn ò tí ì dé capacity yẹn, but táwọn kan máa ní bọ̀ tó pọ́ máa jà ẹ, ìjà tá fẹ́ jà yẹn, ẹ̀yin ò ní làákàyè ibi tó ṣe fẹ́ wádìí. Tá bá wà lójú títì, wọ́n ń pe àwọn ìjà kan ní ìjà woro sí woro. O lè bá gọ́ọ̀mẹ̀ntì jà ní conventional, wọ́n máa pa gbogbo yín dànù ni. Ìyẹn ni IRA ṣe beat UK, nítorí pé wọ́n bá UK government jà ní IRA to fighting the British government. But nígbà tá a lè sọ pé òkè, Tinubu ti wà níbẹ̀ nísìn, a máa negotiate, a máa consult, a máa dialogue. These are the first thing tá a máa fi sórí table pẹ̀lú Tinubu. But a lot of you are like, "Hey, ẹ ti Tinubu ti débẹ̀, ẹ lọ jókòó." I hope pé Tinubu ó máa sort out how to get cash. Báwo ló ṣe máa rí owó gbà nínú crisis tẹ wà nínú ẹ̀? Òun lèmi ṣàlàyé fún àwọn àtàwà níbí báyìí. I hope they are doing the same thing for you all in Nigeria. Ah, ní kò má support the government. It is your right to support any government, but mo hope pé government tó ń support yẹn, ó máa fún ẹ ní help to need. That is all. Tó bá ti fún ẹ ní help to need, máa ṣìkè náà, ó ní láti worry. It's coming up to 10 o'clock. Today is the 23rd. Ẹ tún bá fi account details síta, ẹ lọ bá fi sórí Facebook. Ẹ tí ì sanwó tàárọ̀ yìí. Ẹ ẹ̀wọ̀n kémi ò ní support mo fẹ́ gbà lọ́wọ́ government, so mo kàn ń ka ilé fáwọn tí wọ́n lè gba support yẹn. Kò ṣe gbogbo àwọn kan ní access. Èèyàn ní British passport kò mí pò níṣẹ́ lọ́wọ́. Àwọn kan wáṣẹ́ báyìí, kọ́ ló ń jẹ́ kọ́ ríṣẹ́. Daddy wa kan send message sí mi, ìyàwó wọn ṣẹ̀ dé ní owó tán náà wọn ná, wọ́n tún wá ń bínú pé à Koiki, àwọn ọ̀rìn kankan send sẹ́mi à nígbà táyà tí kúrò ní UK, kò sígbà tẹ́ fi ránṣẹ́ tí kò ní wúlò. Let's move swiftly. Wọ́n pe kinní yẹn ní Household Support Fund. Wọ́n wá fi síbẹ̀ pé láti mọ irú council tó máa lọ bá, wàá lọ sí www.gov.uk/find.local.council and wàá wá fi postcode ẹ síbẹ̀, á wá sọ local government ẹ fún ẹ. The rules and terminology can vary between local authorities. 774 local government in Nigeria, none of them are functioning. It's as fraud as nothing. Because wọ́n ní autonomy. Ntí governor yìí bá sọ ló máa ṣe. They are not on their own. How can you buy stars for you on YouTube? Ẹ lọ sórí Ko-fi, ẹ bá fi Ko-fi, wọ́n ti yọ monetization wa kúrò lórí YouTube. So ah, ní monetization mọ́ for the last 3 months now, going to 4 months. But if you want to help, ẹ lè send ẹ sí náírà, ẹ lè send ẹ sí UK account, PayPal, musakalam1@yahoo.com. Ó lè sọ pé reseller. If not, Ko-fi is another way. Ìyẹn bá ti gbọ́wọ́ lé báyìí, á send ẹ̀. Ìgbà míì àwọn náà máa kó létò owó yẹn fún wa ní tó bá di bí every 2 2 weeks, wá send ẹ̀ sí mi. But at least tó bá wà níbẹ̀, àwọn afojú pé ẹ èmi náà lówó díẹ̀ ń bẹ̀, so that a lè fi run bills wa. Wọ́n ní fídíò méjì kan tí mo ṣe ní 3 months ago, federal government ní kó take it down. So there's another help with energy bill. Iná ni mo tàn lẹ́yìn nísìn. It's called energy. Ó wà expensive, ó ti lọ sókè. So wọ́n ń pe kinní kan ní energy bill.
Ibo ni wọ́n ṣe fẹ́ rí government tó máa fún ẹ ní energy bill support? A lot of you nísìn, electricity yín, ẹ bá ẹ ok, ẹ lè fi sí náírà account. Àwọn ọmọ tó tẹ̀ ń travel lẹ́ni nísìn, à lè send owó sí wọn dóò mo ní náírà kékeré kan bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ọ̀ṣà ní dé motor park kọ́ wa sọ pé ọ̀gá wa ní ká máa lọ báyìí pé kẹ́ gbé wa, it doesn't work. Àdẹ̀ ní mọ́tò táwọn ọmọ ẹ̀ fi ń operate, so local transport ló ń lò. Kọ́ lọ́ máa bá fìṣú ẹ̀ṣọ́ wọn bọ́ ṣe ń lọ tó ń bọ̀. It's not easy kọ́ Nàìjíríà. Ẹ̀ mọ̀ sí mi sọ fún mi nígbà tí mo lọ sọ́dọ̀ wọn ní láàrin ọ̀sẹ̀ yìí pé èèyàn kan kú, motor accident ní Nàìjíríà. Èmi náà lose èèyàn kan ní January 2nd ní Nàìjíríà, lẹ́kọ̀ọ́, motor accident. So there is help with energy bills. Energy, iná la tàn lẹ̀, energy ni iná ni mo fi plug gbogbo kínní àtẹ plug àwọn eléyìí, but at least iná lélẹ́yìí ta tàn. So the government has capped on the energy prices. Ó máa end ní 1st of July. Gbogbo àwọn grandma wa máa understand nǹkan tí mo sọ. Wọ́n sọ̀rọ̀ pé 40 40 pound ní government fi ń support wọn. Ah, UK, ìbà fún wọn, ìbà fún UK government. Tọ́ba náà máa san £40 yẹn, wọ́n san lọ ni. Tọ́ba tún náà máa cap ẹ̀ pé wọ́n ní san mọ́, wọ́n ní tún ní automated ní. Gbogbo tí Nàìjíríà ò fẹ́ ṣe, Nàìjíríà ò fẹ́ ṣe automated. Ìyẹn ló ṣe ń fraud yín, because if everything is automated, time tí mo lọ sí store lánàá nísìn, tí bá padà lọ sí store yẹn nísìn, tí bá ní mo wá sínú store yìí, mo ra spaghetti, ẹ ó ní problem. Àkílódé mama jábọ́ kẹ àbẹ́ fojú ṣáàlù tí mo dẹ̀ ní mo fẹ́ mọ́, wọ́n á ní ṣe mo ní receipt, máa fi receipt wọ̀n wọ́n á rí nínú system. Tó bá wá rí nínú system, imagine tí wọ́n bá rí owó yẹn nínú system, that means pé nǹkan kan ti ṣẹlẹ̀. It is a deliberate act because one, they don't want to make Nigeria to be automated, because the moment the country is automated, you can trace everything from the beginning to the end. And that is why they have the scan code at the back, because from this scan code, it indicates even where the source of this spaghetti is coming from. Bomb bastard country. So, àwọn ìyá wa tí wọ́n wà ní UK, gbogbo wọn ló jàǹfààní energy bill, but ó máa tán ní July 1st. Àìtí mọ̀ tí government máa tún sọ again, whether there will be new rules, whether there will be new changes, but a bá ti rí àjẹkẹ́gbọ́, I'm sure pé government náà, ah, ẹ̀yin ìyá wa, ẹ̀yin daddy wa, ẹ̀hẹ́, wọ́n máa send letter sẹ́yìn náà, èmi máa send text message sí wọn. That is a system that is working, tó ń tọ́jú arúgbó, tó ń tọ́jú arúgbó tó ti ṣe wàhálà. Ah, mo rí grandma kan lánàá, I don't know where she's from, but dúdú ni. Ah, ẹsẹ̀ yẹn ti àmọ́ pọ̀. Ah, àwọn yẹn ti ṣiṣẹ́ dànù dànù. Mo tẹ̀ follow Windrush, 75 years. Ìyá yẹn patrol yẹn báyìí ṣàǹrà ń lọ dẹ̀dẹ̀. Ah, mo sọ pé tó bá yẹ pé Áfíríkà dá ni. Mo ń wò ìlú kan náà láàárọ̀ yìí, ó dà ń pé orí YouTube ni mo ti ń wò. Ẹ jẹ́ n sáré wo orúkọ ìlú yẹn. Ọ̀gẹ̀dẹ̀, tẹ bá rí bọ́ ṣe move ọ̀gẹ̀dẹ̀ lórí bicycle. Ah, Áfíríkà yẹn, no, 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 no. The deadliest, Burundi, bọ̀bọ̀ kan, 22 years, 2 years ago ló ṣe fídíò yẹn, world most dangerous road, Burundi, the racing cycles. Àwọn máa ń fi bicycle, wọ́n máa lọ fi ń kó ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó ń jẹ yẹn, wọ́n máa lọ fi kó jáde. Ah, ọmọ Áfíríkà, no, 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 no. Tá a bá gbára wa sílẹ̀, we're going nowhere. Advert ti pọ̀ jù, ibi tó lẹ̀ ti ń sanwó fáwọn tó ní fídíò nìyẹn. Màá kàn show yín ní a little bit of it, but a ní lè show. Ẹ wòran, ẹ wo bó ṣe ń ti, ẹ wo bó ṣe ń ti ọ̀gẹ̀dẹ̀ yẹn. Ẹ wòran, ẹ wòran. Kí ni ìyàtọ̀ eléyìí náà àti Nàìjíríà? Ẹ wo ọ̀gẹ̀dẹ̀ bó ṣe kó sórí, because títí ò dá. Ẹ wòran, ẹ wo bó ṣe ń ti ọ̀gẹ̀dẹ̀ yẹn lọ. Ẹ wo, ẹ wo Burundi lélẹ́yìí, but ibi tá à ń sọ̀rọ̀ lọ́kọ́ nìyẹn. So sometimes tá bá rí àwọn arúgbó tó jẹ́ ìyá, máa wọ́n dà pé tó bá yẹ pé Áfíríkà dá ni, ó yẹ kó ti padà sí base wọn. But tó bá lọ, wọ́n need the health care, wọ́n need the this, wọ́n need the that. How are they going to get all this help? Kò possible. So energy bill is also being supported by the British government. Mo kí Princess Adeola Arike Ekaboma. This is widely reported. If you see any mention of a cash cap, including any from a government source, note the figure given is in fact for a typical household. In addition, there was a £400 discount On the bills last winter deducted directed from them. Those with perimeter will have to go to the post office. Ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n tún pe kinní kan ní local business support. Òun gẹrun ni, òun ta wóróbo wóróbo ni, ó yẹ kí ìjọba máa ràn yín lọ́wọ́. Ó yẹ kẹ́ máa gba support lọ́wọ́ government. But because Nigeria is not the country, I understand everybody expectation is that things will just change like that because there's a Yoruba man there. Well, you must be fully mo kí ẹ wà látà ti wà níbi iṣẹ́ nísìn. Bọ́ọ̀ bá rí wà látà níbi iṣẹ́ níjọ́ kan, kò lọ síbi iṣẹ́ gan, fóònù ẹ̀ máa ń ring ní 24/7. Bọ́ọ̀ bá rí níbi iṣẹ́ níjọ́ kan, ibi iṣẹ́ yẹn wọ́n lè lálàáfíà. Ibi tí wọ́n ti ta ti sọ pé expertise táwọn ọmọ Yorùbá ń ṣe níta, consultant wà látàbó ṣe wà yẹn, tọ́ ọ̀ bá rí wálé níbi iṣẹ́ níjọ́ kan, ẹ gbàgbé ẹ̀, ibi iṣẹ́ ẹ̀ máa ní baba problem. Wọ́n ti invest sínú wàlátà more than £1 million. Wàlátà ló jẹ́ kí n kọ́kọ́ mọ̀ pé àwọn generator kan wà, backup generator tí underground ń lò, London Underground bó ṣe wà yẹn. Wọ́n náà bá sophisticated generator kan, ó ti lọ sí training ní generator, ó kò sí training tí kò tí lọ, and sometimes those training cost about £20,000. Ó dẹ̀ ti wà pẹ̀lú company yẹn for a while. Tó bá débi báyìí nísàn, àní kí Yorùbá Nation tẹ̀ wá kátẹ̀ máa lọ́lé àtẹ̀fẹ́ kó kọ̀ọ̀kan kúrò mi báyìí, brain ta ní kátẹ̀ kọ́kọ́ lọ lò nílé wà látàbó ṣe wà yẹn. Wọ́n ti invest nínú ẹ̀. Ó ń sọ fún mi ní ìjọ, ó pè mí níjọ Saturday, ó náà wà níbi iṣẹ́. Mo ní kí ló dé? Company náà wọ́n ń raise owó, care home ni, but òun ń ṣàwọn tó ń tọ́jú nídìí. No, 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 no. Tó o bá rí wà látà níbi iṣẹ́ as an engineer, ibi iṣẹ́ yẹn ò lè kò lè work. Àṣírí mo gé fún yín yẹn. Àwọn Júù ló ní kẹlẹ̀ ní understanding tí mò ń sọ. Àwọn Júù ló ń bá ṣiṣẹ́. Bishop Avenue, níbi tí MKO Abiola kọ́lé sí àti Michael Jackson ralé sí, títì yẹn ni wàhálà ti ń ṣiṣẹ́. Big organization ni. Ó wá níjọ Saturday, ó pè mí, wọ́n náà ń raise owó, wọ́n raise owó, wọ́n raise. As at the time tó pè mí, wọ́n ti raise, I can't remember, bí i £10 million ló sọ pé ti raise. Ẹ̀ wọ́n àwọn Júù yẹn ní owó. Ibi tó ti ń tọ́jú àwọn Júù gangan lòun ti ń ṣiṣẹ́, but engineering sector lòun wà. Wọ́n ti invest £1 million sórí wàlátà. Wàlátà tí máa dárúkọ yẹn, wọ́n ti invest £1 million lé lórí. Bí kọ̀ọ̀kan bá trip nínú building yẹn, fire brigade òun lọ́kọ̀ wàlátà ló máa kọ́kọ́ pè pé kí ló ṣẹlẹ̀. That is how valuable we are outside. That is how important we are outside. Tí ẹ̀ ń sọ pé ká má gba Yorùbá Nation, but ẹ wà in cash crisis. Wọ́n wà bẹ́ẹ̀ náà, aláwọn tó yẹ pé ní medical line, private sector, àwọn tó wà nínú bíi tí financial sector, different sector, even as basic as ẹni tó ń gbá títì. That is how important we are outside, but ah, ní value nínú ilé, nítorí pé tá a bá gbé project wá, ẹ ní jẹ́ kí project yẹn kó work fáwọn ọmọ Yorùbá àti àwọn tó ń pè ní ọmọ Nàìjíríà. Everybody have brought a project into their domain. Nàìjíríà ló ti máa sọ fún ọmọ sọ fún pé o ò lè ṣe títì yẹn, o ò lè ṣe kankan, because ibẹ̀ ló ti fi ń kówó jẹ. Bomb bastard country. So wọ́n pe kinní kan ní local business support. Níbo ni wọ́n ti ń rí support lọ́wọ́ government? It does not matter whatever. Kódà ẹni tó ń yọ block, ẹ mọ̀ pé mo ní ọmọ wa, mo kí mọ́mi wa Ọláìdé Ọlátẹ́jú, ẹ káàárọ̀ mà. Ẹ mọ̀ pé bàbá kan tẹ́ ọmọ wa interview òun, ẹ mọ̀ pé tó wà ń lé, àwọn tó wà ń lé àṣẹ ń train gbogbo àwọn ọmọ yẹn ni. Ẹ pé bàbá 51 ń ṣiṣẹ́, and then so what? Kó wá wo bàbá 67 tó ń fa gbùrù níbí báyìí, bàbá kan wá gbé panká sórí. No, ó lè ní method tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́. Kí ló wà ń bẹ̀ pé bàbá 51 ṣiṣẹ́ tó ń sọ yẹn? Kò ní understanding yẹn ni, but máa sọ fún gbogbo ètò mo tẹ̀ tí bá sọ̀rọ̀, èyí tó ń sọ pé yẹn bàbá 51 ń ṣiṣẹ́, ẹ ń ru pánpá. No, àìmọye àwọn tó ń ṣe. Ẹ̀gbọ́n kan send message sí mi, ó ní kò sí program táwọn kì í wò. Iṣẹ́ tí wọ́n ní pé kó jókòó sínú residential building, kọ́kọ́ káwọn èèyàn fẹ́ wọlé, kọ́kọ́ clock wọ́n in. Wọ́n ní gbogbo program wọn làwọn máa ń wò. Wọ́n ṣàdúrà títí fún mi. Ó dà pa Amẹ́ríkà lọ́wọ́. O rò pé easy kíyàn jókòó sórí ìjókòó kan? So gbogbo pé bàbá kan 51 ṣiṣẹ́, yes, ó gbọ́dọ̀ ṣiṣẹ́, àfi tó bá yẹ pé ó ní disability tí kò dẹ̀ express nínú presentation yẹn. Ẹ̀wọ̀n kó tó yẹ pé bàbá yẹn ní à ẹ̀gbẹ́ ń dùn mí, ó wá ń gbà ẹ̀.
Ibi tó ti ní the support government nìyẹn. But pé bàbá kan gbé pọnpọ́n, no. Bàbá yẹn, tó bá yẹ pé system tó ń ṣiṣẹ́ automated, wọ́n kàn máa gbé gbogbo plank yẹn sórí orí tractor, wá dẹ̀ move ẹ̀. So tó bá ṣiṣẹ́, kí ló máa ṣẹlẹ̀? Ebi máa pa náà ni nígbà tó sí government tó máa help. So local iná kan tún jó ní Ogun State. Iná ń jó, wọ́n máa ń kó pákó. Ẹ̀yìn wèrè, mad country. Wọ́n ń kó pákó. Mo ní tó ń kó pákó yẹn, tó ń kó pákó. Ẹ̀gbọ́n mi díre ni even 80-year-old work here either to cover their energy bill or to socialize. Ṣe pé bàbá kan 51 ṣiṣẹ́, kó má ṣiṣẹ́, kó má ṣiṣẹ́. Iṣẹ́ lèmi náà ṣe yìí. For every day I'm coming now, iṣẹ́ kan ni mò ń ṣe. Ìyàtọ̀ kan ni pé èmi ò sí níta, inú ilé mo wà. Ìgbà míì ẹ rí pé mo report láti ta. Ìyẹn ló ṣe ń pè ní freelance journalist. Nǹkan kan lè ṣẹlẹ̀ nísìnyí kí mo ìjọ kan, nǹkan kan ṣẹlẹ̀ ní side Finsbury Park. Information kan tẹ̀ mí lọ́wọ́ ni. Ìgbà inú àwẹ̀ ni, bí 4 years ago, bí akatẹ̀ tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. Èmi ni the first journalist tó wà on the ground. Bí ṣe débẹ̀ báyìí, ABC News ti Australia, wọ́n try láti send message sí mi. Èèyàn kan tẹ́lẹ̀ pé Kóìkì, wọ́n ń pè ẹ́, dá wọn lóhùn, wọ́n nídìí nọ́mbà, wọ́n fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìyẹn làwọn èèyàn ṣe máa ń wá breaking news. Breaking news ló dùn jù. Breaking news, ìwọ ló kọ́kọ́ breaking news yẹn. Ah, wọ́n máa wọ́ ẹ káàkiri ni. Two network, ẹ mọ̀ pé òru làwa wà ní London níjọ́ náà lọ́hùn, Australia ti wà ní àárọ̀. So bí ṣe gbé story yẹn, ó relate mọ́ terrorism lọ́nà. Ẹ mọ̀ pé gbogbo area yẹn, wọ́n ṣe curb wọn ni. Àwọn boys kan wà níbẹ̀ tó máa ń fẹ́ ṣe bí àwọn UK cut gbogbo wings wọn ni. UK ò like anything terrorism, wọ́n máa infiltrate yín ni. Èmi ni mo kọ́kọ́ débẹ̀ lóru yẹn, bí around 1 o'clock. Lọ́rẹ́ mi kan ní, "Kóìkì, dáwọn olówó fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀." Èmi ò tètè rí. Wọ́n ní, "Mr. Koiki, please, we want to talk to you. One comment. Can we call you? Do you have another number to call?" Ìtọ́sẹ̀ sọ pé journalist máa ń struggle láti wá news ni. But ẹ mọ̀ pé nísìn, ẹ̀yin tẹ́lẹ̀ máa ń sọ, ẹ máa wá sórí page wa, Koiki, ṣé Yorùbá Nation kò ní dá fún gbogbo yín? Mo tẹ̀ fi ṣépè gan láàárọ̀. Ẹ máa wá sórí page, ẹ máa ní ẹ pé Koiki, ẹ ṣé eléyìí tún ní ṣe pẹ̀lú Yorùbá Nation. Mo ní mo kì í ṣe blogger. Ẹ kí etí ń dùn yín ni. Èmi ò ń ṣe v blogger, àwọn v blogger kíní kan blogging, èmi ò ń ṣe yẹn. I am a journalist, journalist to the core ni mí. Iṣẹ́ tí mo kọ́ nìyẹn. Ẹ má máa wá sórí page mi kẹ́ máa sọ fún wa pé news kan torí pé torí mo sọ Yorùbá Nation nísìn, àní sọ news mi rárá. So Yorùbá Nation ẹni máa sọ. Born bastard. Mo kí Azeez. So wọ́n ń pe kíní kan ní local support. 10:15. Local business support. Some local authorities may still be offering local support for your businesses. And as a freelance, you are of course a business. Ah, ẹ̀gbọ́n kan tó sọ mẹ́rin. As a freelance, bàbá mi Dennis ni, "I worked in London up to the age of 69." Ìyẹn wọn ní bàbá kan ṣe ó ń gbé orun pọ́npọ́n, 51 years old. Ó ṣe báyìí, iṣẹ́ ṣe bẹ̀rẹ̀ ní time tó yẹ kí wọ́n ṣiṣẹ́ gangan náà nìyẹn. Mọ̀mísí mi, èmi ti gbọ́ yẹn látọ̀dọ̀ mọ̀mísí mi tipẹ́tipẹ́. Ìṣẹ́ ló ń pààyàn, iṣẹ́ ò kí ń pààyàn. Ìṣẹ́ ò dáa. Ìyẹn ló mọ̀ sí wọn pé tó bá jáde, rántí pé a máa lọ sọ́jà láàárọ̀ o. Gbogbo ibikíbi tó bá wà ní London, outside London, ó gbọ́dọ̀ gbé mi ní at 5 a.m. láàárọ̀, torí pé àwọn ọjà kan wà. Ah, ìyẹn ti jìyà. Àwọn ọjà kan wà, inú mọ́tò lèmi àti mọ́mísí mi la máa jókòó sí, àmọ́ máa dúró kọ́ sí market yẹn, especially àwọn market. Mo tẹ̀wọ̀n pé Vauxhall Market ṣì ń ràn wà látà ló sọ fún mi. Ìjọ kan máa ṣeré lọ bẹ̀ wà látà ní ká tẹ̀ ṣeré lọ, ó náà fẹ́ lọ ra nǹkan kan níbẹ̀. Àwọn tó wà ní gbogbo Vauxhall yẹn, kò sí market náà tẹ̀ tí nípàdé mi. Àwọn market kan wá wà, ẹ̀ máa tẹ́ ẹ̀ bá ti jẹ́ pé regular níbẹ̀, ẹ lọ queue, ẹ wà lórí queue lórí mọ́tò. Vauxhall Market wà lára wọn. Vauxhall Market yẹn, mo ná ọjà yẹn burúkú burúkú. Àwọn ará South East máa mọ tí mo sọ yẹn. So pé mo tún shift tí mo ṣe. Ok, ṣé mo lè máa ṣe yẹn nísìnyí kí tún máa ṣe lè ìyàn? Yes, ìyàn lè máa ṣe méjèèjì, ìyàn lè máa oyè yín ẹ̀hẹ́ as a freelance person. But energy tí mò ń bọ̀n sínú Yorùbá Nation yìí, ó ti take time pé kí n tún máa ní mo tún fẹ́ lọ ṣe other things, and that's what they want, because àwọn èèyàn mọ̀ pé tí Koiki bá ti lè kúrò lórí online, pressure máa dínkù díẹ̀. Kò ń ṣe pé mi nìkan ni mò ń sọ̀rọ̀, but angle tèmi fi ń bá yín sọ̀rọ̀, ó yàtọ̀. From the international perspective lèmi fi ń sọ̀rọ̀. Nobody can beat that. Mo mọ̀ ní, kò ń ṣe pé wọ́n sọ fún mi.
Mo mọ tí mo ṣe kí n tó gbìmọ̀ àti mo dé ìlú yìí. Tí n bá tẹ̀ kàwé púpọ̀, mo mọ ibi tí mo kà á dé ní díẹ̀ tí mo kà á. Mo dẹ̀ mọ wàhálà tí mo ṣe. Ẹni tó bá dẹ̀ ti wà lórí títì tó ń ṣe pé ó ń ta gbó, tó ń ta gbaná, because ẹlòmíì dé, iṣẹ́ kan ló ṣe títí títí. Agency lèmi ṣiṣẹ́ tó pọ̀ sí jù fún. Agency dẹ̀ máa gbé ẹ káàkiri ni. Tó bá rù ẹ lọ báyìí, wá tún gbé ẹ lọ báyìí, wá gbé ẹ lọ báyìí, wá gbé ẹ lọ báyìí. So eventually, ó fún mi ní that insight láti mọ bí system ṣe operate. So ẹlòmíì bá dé, iṣẹ́ kan ló ṣe títí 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 títí, it's okay. À ń bọ̀sibọ̀sí, mo mọ bí tí star mi sọ, communication ni star mi. I know that already. So wọ́n tún pe kinní kan ní loan torí àsìkò. Loan. Ẹ ṣe gan ni, Princess Adéọlá. Mo kí ẹ̀ ń tẹ́ wà lórí Instagram, ẹ̀yin ẹ̀dá tẹ́ wà ń lé. I understand. Look, love your government, but ṣé government yín love yín? I am talking about how to get cash help in crisis. If you can get the same thing from the government, not because when we say Tinubu, no, Tinubu is just the president. The government is your state governor, your deputy state governor, your local government chairman, your House of Reps, your senators, your deputy senator, your deputy speaker, the speaker of the house. These are the government. In that is a government. So is that government responsible for you in crisis? Because Nigeria is in crisis. World Bank, mo bá Bishop Adesina sọ̀rọ̀ lánàá. À ń sọ̀rọ̀ briefly lánàá. World Bank ti estimate pé by the end of August, 64 million Nigerians will not be able to eat bread. 64 million of you. You think it's a joke? No, some of you think it's a joke. Mo kí bàbá wa Digun, ó ní na person wey we know person go follow bus. You know the road. Ọlọ́run ló mọ ọ̀nà. Èmi náà tọ̀ bí èmi náà ṣe bá ní. Mo wọlé ṣẹ́rí àti wọlé sí abroad. Àwọn kan ti gbégbèsè kan tó yẹ pé wọ́n regret ẹ̀. Àwọn kan gbégbèsè kan, wọ́n wà lucky. But ṣọmọ tó jẹ́ kí èmi wà lucky, mo bá ìyá mi nínú ìlú yìí ni. 1991 ni mo sì mi padà sí UK. Mo máa ń sọ fún yín, kò ń ṣe tẹnu, torí dọ́là wà lókè nísìn, mo tún fẹ́ padà lọ sókè. Torí dọ́là ni mo sì mi ṣe kúrò Nàìjíríà. Nígbà tó wọ pé hey, dọ́là ti ń lọ sí, kò tí ì wọ ₦40 o, bó ti ń lọ sí, ó ti ń gbẹnu lọ sí 30 something naira, and mumsy mi dẹ̀ ti ń travel kó tó bí mi ní 1978. So kò lè imagine exposure tẹ̀mí ní, kò lè imagine. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ ni, kò ń ṣàwa. Èmi ò ń ṣe ọmọ tálákà ní Nàìjíríà o. Mo lè fi yẹn gbárí lẹ́niwẹ̀ẹ́. A kì í ṣe ọmọ tálákà. Ẹ lọ béèrè lọ́wọ́ anybody, Alhaji Ọmọtáyọ̀ Kóìkì. A kì í ṣe ọmọ tálákà rárá. Gbogbo àwọn ọmọ tó bí pátá, 19 tó bí, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, a kì í ṣolòṣì. Bẹ́ẹ̀ ni àwọn bímọ rẹpẹtẹ níjọ́ náà lọ́hùn. Owó dẹ̀ ń bẹ, kúkú sì ń bẹ, kò dẹ̀ ṣe politics tó fi kú. Mo dẹ̀ mọ bí bàbá mi bó ṣe di olówó. Wọ́n ti sàntàn ẹ̀fẹ́ mi, kò ṣe pé ó lọ ṣe ritual. Wọ́n ní plane kan já níjọ́ kan, wọ́n wá ń wá contractor tó máa lọ, tó máa wọnú ẹ̀rà lọ kó plane tó lọ tó máa mú plane yẹn jáde. Ibi tó wó ti dé nìyẹn. Àwọn èèyàn sá, wọ́n náà wọ́n ṣe, wọ́n nírọ́. Bàbá mi gba contract ẹ̀. So don't come here. So tó bá kọ̀ rí pé kọ̀rí ọlọ́sẹ̀ kọ́ tó bí mi ní 1978 ni mumsy mi ti ń travel. Mumsy mi dẹ̀ ti ń travel kó tó pàdé ọkọ ẹ̀. Ìyẹn tún kọ́ kí mumsy mi tó marry ní sisi. Mo dẹ̀ mọ picture mumsy mi ní sisi. Àwọn first born wa ló mess up àwa. Ọlọ́mọ àìká náwọn ẹ̀gbọ́n tó yẹ pé ó yẹ yín, àwọn ló mess wa up. Ibi táwa kọ́ láyé ká wà lẹ́nìí, but ó yí Ọlọ́run. Yugoslavia tẹ́ ń rí yẹn, ibẹ̀ ni wọ́n rán wọn lọ́kọ́ lọ kàwé. Wọ́n ń ṣe fàájì lọ ni. Telegram ṣì wà lọ́wọ́ mi, mo ní record ẹ̀. Telegram wọ́n fi ń communicate níjọ́ náà lọ́hùn, tó ń bẹ̀ wọ́n pé ẹ tètè ṣe tó ń kẹ́ wá take control of government. Ìkan tó tún lọ sí Amẹ́ríkà nígbà tí popsi wa kú. Ẹ má bínú pé mo kàn divert díẹ̀. Nígbà tó wálé, wọ́n ní kí ló wá ṣe nílé? Ó ní láti wá sílé, bàbá ti kú, ìwọ jókòó sí Amẹ́ríkà kó tètè ṣe tó fẹ́ ṣe tán. Wọ́n dáwó fún, ó padà lọ. Wàláì, kò pé another 2 weeks, ó tún padà wá sí Nàìjíríà. Bẹ́ẹ̀ tí èdè mú ni. Ta ló ń jẹ́ MKO Abiola? Mo sọ fún yín pé MKO Abiola máa ń jókòó sí pálọ̀ nígbà tí bàbá tiwa ṣì wà lórí bẹ́ẹ̀ tó ti dìde. But ikú, wọ́n ní tíkú bá dé, ikú máa ń bọlá jẹ́ ni. It's a different story. Now wọ́n pe kinní kan ní loan. A recovery loan scheme was launched In 6th of April 2021 and was extended up to July 2022. Mo sọ fún yín pé UK government, ìbà fún wọn. Mo mọ̀ pé wọ́n ò ṣe dáadáa làwa ṣe ń jìyà ní other side, but nínú lẹ́yìn bíbà, ah no, ìbà fún UK. Ìyẹn làwọn èèyàn ṣe fẹ́ wọlé sí bíbà yìí. Ibi báyìí gangan ni iyọ̀ wà. Náà kò ṣe pé iyọ̀, but ibi báyìí gangan ló ní sí àwọn nǹkan dẹ̀ mọ́ bá ṣe ń jẹ system yẹn. But tó bá ti wá wà entrepreneur tó lè ṣe business, tó lè ìyàtọ̀ kan ní pé àwọn Nigerians tó wà ní bíbà, wọ́n ń fẹ́ expand. Problem ta ní nìyẹn. Tó bá ti wà nínú ṣọ́ọ̀bù kékeré kan báyìí, inú ṣọ́ọ̀bù Pakistan àti Indian, ó tún replicate, ó ti ṣí ṣọ́ọ̀pù míì, ó ti ṣí ṣọ́ọ̀pù míì. But Nigeria, inú ibìkan tó wà yẹn, ibẹ̀ ló máa wà títí títí for 10, 20, 15 years, wọ́n ní ṣí another store. Problem ta ní nìyẹn, because wọ́n fẹ́ expand. Ee, àfẹ́ kí ọ̀dọ̀ Captain John ni mo ti gbọ́ pé tó bá ní ọ̀ ń gbé kan wá sí UK, ó wá ń gbé pẹ̀lú cargo. Cargo ní ìyàn ń bọ̀, ẹ bá mi gbé gúgúrú wá. No, ìyàn ṣe business o. Ẹni tó bá fẹ́ ṣe business, container ló máa fi gbé kan wá láti Nàìjíríà wọ UK. Ìyàtọ̀ táwọn Indian yẹn fi beat wa nìyẹn. Tẹ́ bá mọ̀ ta fẹ́ ṣe nípa agriculture, èmi àti Captain John, àní Nàìjíríà ò gbádùn. Nàìjíríà ò ń ṣe country. Àti dé Spitalfield, wọ́n ti ní ta bá ti lè mú requirement tá a fẹ́ yẹn, but ẹ gbọ́dọ̀ lè máa meet demand yẹn ní gbogbo ìgbà, because nígbà tá a bá ní a fẹ́ gbé ṣu wá nísìn, tá a gbé wá ní one month, tó tún di another 3 months tá a rí ṣu gbé wá mọ́, ṣe mọ̀ pé àwọn èèyàn ní pé are serious, we are unserious business people. Ìyàtọ̀ táwọn yẹn fi beat wa nìyẹn. Mo kí ma màmá mi yèyé àbọ̀ olówó ìntọ́ fi beat wa nìyẹn, because a lè gbé container kankan wá láti Nàìjíríà nísìn. Mo tẹ̀ mọ́ àwọn ẹ̀gbọ́n mi kan, wọ́n gbìyànjú díẹ̀ nígbà tí mo ṣe ní truck, màá lọ bá wọn gbé ẹ̀wà, but ẹ̀wà yẹn, wọ́n ń route wá láti Nàìjíríà. Nàìjíríà ṣẹlẹ̀ tẹ̀ wá lé. Hey my God, ó ṣe dáa ní Comrade Plan B, ó ní 51 years is still young. Ẹ tẹ̀ wá lé, tó bá ń gbọ́ Kóìkì tí mò ń fi ọ̀rọ̀ mi, ẹ mọ̀ pé mi ò ń sọ pé àwọn òpòrọ̀ ló máa ní ẹ ọ̀rẹ́ òun ṣe, èmi lèmi sọ yìí. Àwọn ẹ̀gbọ́n mi yẹn gbìyànjú. Ah no, ẹ̀wà ló máa ń gbé wọlé sí UK, but ẹ̀wà yẹn kò lè wá láti Nàìjíríà because wọ́n ti ban ẹ̀. Mo mọ̀ bí wọ́n ti lift ẹ̀ nísìn. So ẹ̀wà yẹn máa kọ́kọ́ lọ through Ghana, wá wá ṣègbédé sí bíbá, wá wá pack ẹ̀ ní ibẹ̀ lọ ti ń rí package ẹ̀. Ẹ̀yin tẹ́ wà ń lé, ẹ̀yin tẹ́ wà ń lé, Ọlọ́run kò yín yọ. That's all I can say. Nínú crisis tá a wà nù ẹ̀yìn, kọ́lọ́n kúkú yín yọ. Ẹ máa sọ pé ẹ fẹ́ Yorùbá nation, no problem. Ẹ kí gọ́ọ̀mẹ̀ntì yín kó máa sort yín out. Ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì yín kó máa resolve problem tí ẹ bá ń fèsì. Bill Gates ti sọ pé gbogbo ohun tí wọ́n fi ń tọ́jú yín ní Nàìjíríà kò pé ₦10,000 ní health. Ṣé ₦10,000 lè tọ́jú èèyàn fẹ́ni tó sick? Ó tó bá ń ṣe business láti Nàìjíríà, bóun gbé wá sí bíbá ẹ ẹ̀pà ní wọ́n máa ń bẹ gbé wálé. Ẹnu Captain John mo ti gbọ́n yẹn. Ó ní any business you are bringing from Nigeria, tó o bá ti ń ṣe container load àbí pé aircraft ló ń gbé bọ̀ ní big big, because volume ni aircraft need. Let me, ẹ jẹ́ ṣàṣírí kan fún yín. The reason why our aircraft, not our own, àwọn aircraft tó wà ní tó ń ná Nàìjíríà, the reason tí wọ́n ṣe lè make it ní Nàìjíríà in terms of cargo, most of them, Nàìjíríà ní container máa dé. Ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa container. Ẹ mọ̀ ship, ṣe mọ̀ pé ship lè gbé more than 500 containers? Imagine wọ́n ń gbé ẹrù bọ̀ láti China, ó dock sí Àpápá, wọ́n offload ẹ̀, wọ́n ní time frame tí ship yẹn máa fi padà sí orí omi, nítorí pé for every minute tí ship yẹn bá dock, tó bá dock tán, àwọn tó wà lápapá mọ tí mò ń sọ yìí, àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀, ó máa move padà lọ sínú inú ocean padà, a little bit away from Àpápá yẹn. Wọ́n máa wá fún Nigerian government àti gbogbo any business people pé wọ́n fún yín ní 5 days, gbogbo container tí wọ́n gbé wọlé yẹn tó offload, ẹ gbọ́dọ̀ load ẹ̀ pẹ̀lú kankan. Ship yẹn ló máa wá padà wá, á wá load ẹ̀, á wá gbé jáde. Àní Nàìjíríà kò ní kúure, Nàìjíríà kò ní kúure, ìlú burúkú nílùú yẹn. Mo kí ìyá mi Comfort. Wọ́n ní Britain have a great duty of care towards their citizens, right? Nítọ́sọ yẹn, ẹ ṣé gan ni bàbá mi ṣọyọ́n bọ̀.
Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá? Bọ̀bọ́ kan pè mí lára àwọn wa náà ni, ó ní báwo mo ṣe lè báwọn sọ̀rọ̀ ṣàkó. Ó tẹ̀ ń sọ bẹ́ẹ̀ ọjọ́ mo ní èmi orí mi tí mo UK lèmi gbé ṣe rọ́rọ̀ ṣàkó yẹn, another business tó dání. Òun ló fi ń grill nǹkan nínú gbogbo àwọn ṣọ́ọ̀bù tá a ti lọ ń jẹun yẹn. But ṣé Britain ní ṣàkó ni? Wọ́n ní ṣàkó. Ẹ imagine if Nigeria was a country. Ṣó mọ̀ pé ṣàkó, èédú, èédú, hey, èédú yẹn, bọ̀bọ́ kan ó ń ṣe ní Ìlọrin ní side Kwara yẹn. Ìyẹn náà ti discuss ẹ̀ pẹ̀lú mi. Mo ní Nàìjíríà ò ń ṣe country sẹ́ẹ̀, Nàìjíríà ò ń ṣe country. Captain John ló jẹ́ kémi mọ̀. Ṣé mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ̀yin ìyá wa, òpùrọ́ ló máa ní kinní kan. Kí lẹ̀ ń wò yìí? Kí ẹ̀ ń ti freezer mi, ìyàwó mi kó má bá mi jà tó bá dé. Kí ló ń wò yìí? A lè má jẹ́, even though pé wọ́n ní ká máa reduce ẹ̀ díẹ̀ díẹ̀ ní sí, nítorí pé ó tún ní impact lára wa. Kí lẹ̀ ń wò yìí? Ata tó fi ń ṣe ọbẹ̀, àwọn kéékèèké yẹn. Ṣé o mọ̀ pé Uganda lè tí wá? Ṣé wàá mọ̀ pé ti Anambra yellow pepper ó dájú ti Uganda lọ? Ní testing ní o, kò ń ṣe ọ̀rọ̀ pé tẹnu o. Àwọn Captain John yẹn, àwọn yẹn ti ṣiṣẹ́ dànù. Pilot ní lamẹ́ríkà kó tó relocate wá sí Nàìjíríà. Ó máa ń wa plane ní 747. Ó ní, "Kóìkì," ó ní, "how can I bring a plane and I cannot load it with food stuff out of Nigeria?" Àní Nàìjíríà ò ṣe country. Ẹ gbẹgbẹ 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 lọ́jà rí one bastard. A ní kò ń ṣe country. Èyí ti da gbogbo ẹ̀mú báyìí o. Táwọn bá dẹ̀ dé ní sani ẹ bàbá yìí, òun ti sọ wọn pé tó bá ti ń ṣe practical ẹ, oúnjẹ òun sílẹ̀ ẹ òun lélẹ̀. Àwọn kìíní ó yẹ kó máa wọ ni, ó yẹ kó máa wọ UK every blessed day láti aircraft ni mo sọ o. 6 hours a máa load ẹ̀ full bam. Captain John ló jẹ́ kí n mọ̀ pé a lè load ẹ̀ta báyìí kó full plane láti Nàìjíríà. Bomb bastard country. Ìlú òṣì, ìlú tó ti bá yé yín jẹ́. Ìlú yẹn lẹ́yìn wọ́n sọ pé ó máa work. Lọ́dún wo ló fẹ́ work? 1991 ni mo sì mi ti check out out of Nigeria. Títí di wákàtí kò tí work after almost 32 years. Ìwọ wá ń sọ fún mi pé ó máa work. Ọ̀nà owó ló fẹ́ gbà work? Princess sọ fún wa pé I was since 1996 I traveled to Abidjan, that Nigeria is not a country. 1996 làwọn kúrò lọ sí Abidjan, Abidjan lásán. So when we are saying that this country is not working, the Anambra yellow pepper is better than the Uganda pepper. But do you know that the Uganda pepper is what they are selling to every part of UK as of today? Nítorí pé ó ń land lójoojúmọ́ ní UK. Ṣẹ́rí tí bá ń bínú nígbà míì, some of you don't know. You think it's because you're no. I have been part of the system in Nigerian community for more than 10 years. I served the Nigerian community. I attended the business summit. I was there. I saw the presentation. I táwọn kan bá gbé presentation dé báyìí, wọ́n pé, "Ah ah, kí ló dé?" When you see people that are bringing presentation, ideas, innovation, and they are trying to implicate it or replicate it in Nigeria, but it couldn't work. You then ask why. The bottleneck. I am not very sure. Màá gbé Captain John wà níjọ́ kan kókó wà bá wa sọ̀rọ̀. It might not be on Yoruba Nation, Biafra, just a normal conversation. Kẹwàá gbọ́n tí bọ̀ tí màá bá ń sọ̀rọ̀. Ó ní, "Koiki," ó ní, "how can I drive a 774 Boeing plane, bring it to Nigeria?" Ó máa rent ẹ̀ ní. All these aircraft can be rented. He will rent it because he has the license, the passport, the pilot license. And he says he cannot load it with food stuff. Because why? Because there's too many bottleneck with the mo fẹ́ swear láàárọ̀ yìí, with that bastard country. So, and everything is about timing. Go to NECO. Àwọn tó ń ṣiṣẹ́ ní NACO, wọ́n wò mí báyìí. Ojoojúmọ́, nothing is working. So until we have our own system, then we can get help. That is why we are saying still being part of a country that care less about you is a waste of time. Loan. The condition are that your business is trading in the UK, is viable and is not difficult. The government will guarantee 70% of this loan. Government ló ń determine loan, ló máa guarantee ẹ̀. Oh, need the shark loan. A lot of you, ẹ ti gbowó lápò, ẹ ti gbowó, ẹ ti gba. I mean, how can you sọ pé o fẹ́ gbọ̀kadà, o wá lọ gbà lọ́wọ́ èèyàn kan? Definitely wọ́n máa threaten yín at some point.
The government will guarantee 70% of these loans, with the lending institution bearing the rest of the risk. There's risk in everything. Government of UK is going to take 70%. Okay, Koiki wants to, ó fẹ́ lọ, mo fẹ́ lọ yá £5,000 as a business that operates in UK. The UK government will back it with 70% from the lender. Pé tí Koiki bá fail, tí business yẹn bá fail, tó bá go wrong, we will make sure that we back Koiki Media business for 70%. So you can see that that is why some are saying, "Koiki, why wasting this your energy? Just focus on your business and leave these people," because Nigeria is a crazy country. I've had people tell me that before. But you have a potential to run a business here. Go and get money, invest yourself, leave Nigeria alone. The UK government will back my loan from any lender. As long as the lender about me, I will lend you £5,000. Take 70% from £5,000. The UK government is going to back it, even if my business crash. This is why we are saying to you that how do you get a loan in Nigeria that your government will back it? Wà á kọ́kọ́ lọ wá collateral, wà lọ wó olówó kan. But those that are removing money from the bank, AMCON is looking after them now. Ó dà pé bí ṣe ń gbọ́ ní sọ́dọ̀ pé Tinubu ti bring AMCON náà down. That's why they're looking for them. I show you their name, Jimoh Ibrahim. There are so many of them. They collected billions and billions from your bank. Ìwọ ń fi owó sínú bank. Bank ń fi ohun àwọn yẹn lówó. Wọ́n wá exhaust owó yẹn. Wọ́n lo owó yẹn anyhow. Wọ́n ò return owó yẹn mọ́. But you as an average person cannot get loan. But the UK government guarantee that they will pay 70% of whatever loan that Koiki Media can get in UK. And you can see why some are saying, "Why do we want to remain in Nigeria?" And later you will hear somebody commit suicide in Ikorodu. Once again, to get this loan, you go to www.british-business-banking.co.uk for a list of 80 odd lenders. Ìkan máa yẹ lówó níbẹ̀, even if you are a risk. Hey, breaking news, junior doctors to strike again in July. Ẹ máa tí mo tó. Mo ń gbọ́ sound ni. It could be from outside. Okay, wọ́n gé grass ni. Wọ́n gé grass ni. We have to keep the environment clean so that we are not sick and we don't die very young. Wọ́n gé grass. Nàìjíríà àdáni cha cha cha, gbogbo kìíní ẹ̀ blister àti jìyà Nàìjíríà yẹn àti jìyà. So and àwọn tó ń ṣe businesses mọ́, àwọn kan wà ní UK. Ah, ìyẹn, that's why everybody has their expertise. Àwọn kan nísìn, they are consultant. How do you want to get a loan? Wàá bẹ́ẹ̀ process gbogbo paperwork yẹn ní UK ni mo ń sọ, and they will get a percentage. But nínú 80 lenders, kódà if you are a risk, some of us are risk, but nínú 80 lenders, wàá ríyàn kan tó máa yẹ lówó, kò sọ́gbọ́n ẹ̀. I know we've spent more than the time and I need to start winding down because of the Star Radio. Wàá rí kan ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n tún pè kankan ní universal credit and other benefit. Ha! Hey! UK, ìbà fún wọn. Ah, tí ti tutù, mo like it ti tutù. Duty of care, Nigerian government has it, not for you. As you know, they look at me like this, forget it. There's no duty of care for you guys at home. There's nothing called duty of care. Kò sí nǹkan kan tó ń jẹ́ duty of care. Odudu has arrived, say you are not comfortable, never borrow money after your breast is on the hot lantern. Ìyá mi Comfort ní 6 month energy support was very great by the UK government. Bẹ́ẹ̀ni, because wọ́n sọ fún wọn sí mi náà mọ́ money. But maybe they will still review it, we don't know. Wọ́n pe kinní kan ní universal credit and other benefit. It may be worth trying to claim statutory sick pay, known as SSP, If you are paid on pay as you earn basis or work through a limited company, statutory sick pay of £109.40p is paid every week, is available only from the fourth day of illness. Even if, look, the ìyẹn la ṣe ń fi àìsàn àfi no, you don't, when people are sick, it's not something to joke about. So imagine if you are sick, o lè lọ síbi iṣẹ́. Even if you're working from home, you can get up to £109.40p every week. Everyone left out by the measures reported above and who does not already claim another benefit can also apply for universal credit, but be prepared for a massive delay. Take care if you are receiving working tax credit or any other legacy benefit before applying for universal credit. Use the benefit calculator at moneysavingexpert.com. You don't need anybody. You don't need to have any bribe anybody. And this is why Baba Dennis is okay. When Yoruba land is established, I will definitely come home to extend my knowledge that I have served the Europeans with the young generation. So many people wants to come and share their knowledge. Somebody like Walata, mo ní wọ́n ti ná £1 million lé lórí bó ṣe wà yẹn. Asset gidi ni wálé fún ó ló jẹ́ fún wọn. Ó wà nínú Lagos sef, ó ń resolve problem fún wọn remotely, remotely. Tó bá àfi tó bá wà holiday, ní holiday yẹn gan máa sọ pé tó bá mind pé kò jọ ó lọ Nàìjíríà, wọ́n ń pè sí Nàìjíríà clinical company nígbà tó bá need value ẹ̀ tí wọ́n ti get stock bí a pipe omi kan tó lọ burst lọ́wọ́ sàlẹ̀, tó dẹ̀ mọ̀ pé Wálé nìkan ló mọ ibi tí pipe yẹn tó connect sí ní gbogbo building wọn. Asset grass lọ tó ń gé ní bíbà, ẹni tó wà wájú yẹn ó tún tó bọ́ sí bíbà, machine ni ó máa tó bá ṣe tán nísìn, tó bá dìrọ̀lẹ́ nísìn, wà wá rí ní Paul tó mọ tí yóò tó ń jó Glastonbury Festival nísìn. Tẹ́ mọ̀ pé mò ń wo kíní ẹ̀ ní ìlú báyìí, ah, ìjọ ọ̀la máa sọ àwọn farm kan di festival outlet. Glastonbury, ẹ̀ tí gbọ́ rí festival? Oh my God, bí a next year kọ́ lọ́n ṣọ́ wa dìgbà yẹn, bí a máa kọ́ lọ hẹ́ẹ̀. Àwọn èèyàn ti kún bẹ́ẹ̀ bàgà báyìí nísìn, tó máa jó, tó máa mọtí, tó máa fa gbọ́ná, tó máa fa cocaine, tó máa bára wọn ṣe kíbọ̀rọ̀kì. Ó tún dijọ́ Monday kan tó rántí pé àwọn padà síbi iṣẹ́. Àwọn èèyàn ti dé Scotland báyìí tó ń lọ fún Glastonbury Festival. Ìjọ ọ̀la máa convert àwọn farms kọ̀ọ̀kan takọ̀ máa sọ pé once in a year concert, oríṣiríṣi àwọn artist a máa gbé wọn wá, tá máa ẹ mọ tó ń bẹ. Ẹ jẹ́ máa prepare fún Star Radio. So only those who have illness or disability that are affected their ability to work get the old style employment and support allowance. This is about £84.80 every blessed week from 6th of April 2023. You may be able to claim the new style employment and support allowance with or instead of the universal credit, depending on your national insurance record. What about savings for tax purposes? To quote moneysavingsexpert.com, Department for Work and Pension, tó ń pè ní DWP, iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tí DWP ṣe nílùú yìí, DWP, ah, àní ìbà fún UK. These are àwọn sisters wa, àwọn aunties wa, àwọn mummy wa kan, sector tó ti ń ṣiṣẹ́ nìyẹn. Iṣẹ́ tí wọ́n ní pé ìmíì wà, wọ́n ń ṣe crime náà. Hey, àwọn olè kan wà. Ẹ má rò pé Nàìjíríà nìkan ló lè, àwọn òyìnbó kan náà wà. Ẹ wọ́n fẹ́ wọ́ òyìnbó mi máa ń gba double double double. Tọ́ba ó nígbà èmi ti gbà fún more than 20 years kó tó pé ẹ́ àṣọ òtẹ̀ lọ́mọ kankan. Fraud náà wà nínú system. Kò síbi tí kò ní sí fraud, but how do we minimize the fraud? Ni àwọn èèyàn máa ń ní government máa ń wá. Ó lè take time láti dictate. Ẹ mọ̀ pé in tó ń dì pẹ̀lú pọ̀, they are dealing with about 60 million. Nínú 60 million, bí i 30 million ni wọ́n fún ní support lójoojúmọ́. Láàrin 30 million yẹn, àwọn 10 kan, àwọn yẹn mọ bó ṣe ń lọ, olè ní wọ́n. Tó bá gbà níbí, wá tún lọ gbà lọ́hùn. But tí system bá ti catch up wọn, ìmí kẹrì á kọ̀ fún wọn ní sentence kékeré, ìmí wá fún wọn ní community service. Kò síbi tí àwọn èèyàn ti fẹ́ fẹ́ wọ́. Ó lè ṣẹlẹ̀, but it's a system That will curb it. Mo sọ fún yín pé nígbà tẹ́mi bẹ̀rẹ̀ sí drive, kò sí pọ́lọ́pàá dáyàn dúró níjọ́ náà lọ́hùn, wọ́n máa rí pé o ní insurance, wàá kàn ná pépà sí wọn ni, bye bye. Nígbà tó wá realize pé, ah, accident bá ṣẹlẹ̀, tó bá di pé àwọn èèyàn fẹ́ claim, wọ́n á ní insurance yẹn valid. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Wọ́n upgrade the system, wọ́n upgrade pé automated nísìnyí, ọlọ́pàá máa sọ fún ẹ pé mọ́tò tó wà, ìwọ kọ́ ló ní, orúkọ ẹ kọ́ ló wà lórí ẹ̀. Nigeria do not want to do all that. So because of our timing now, àti sọ yẹn, wọ́n wá ní there is also what they call financial support from the NUJ owned charity. Irú yẹn ni àwọn Kokun Foundation, Oríyọmí, àwọn different charity organizations that they are trying. But ṣe rí i pé government support ló kọ́kọ́ wà lókè kó tó máa sọ charity support. But ní Nàìjíríà, charity support tó wà lókè, government ò sí nísàlẹ̀. And this, mo kí bàbá wa fà, and this is the difference between what we are saying, that our quest for our right to self-determination is the only option that can resolve this problem. Engineer Sulaiman Adeomoki, bàbá wa Gbénga Adésínà. So ẹ wo gbogbo support tí mo kà láàárọ̀ yìí. Wọ́n tún pè kan ní Rory Peck Trust Open Crisis Fund for Freelancers. Thanks to the funding from the printing charity, the Rory Peck Trust is able to provide financial assistance through a crisis fund and a therapy fund for British or UK-based freelance NUJ members. So bí ṣe jẹ́ member nísìn, because I'm a full paying member, mo lè wo pé okay, èmi náà lè apply. So kò ń ṣe pé kò sí mechanism, even gan tó o bá tẹ̀ ní láti lè gba gbogbo ẹ̀. But the reason why we are coming out and we are saying that, okay, at least àwọn tó ń ṣiṣẹ́ nu yín, ẹ support wa, and people are doing, but ẹ má yẹ kó wá stop, because we need that support to keep us going, and that is the only way you can have a transparent media that is not compromised. Wọ́n tún sọ nǹkan kan níbí báyìí: further sources of cash help, grant of up to £2,000 for urgent need are available. Ìjọ tí mo jáde tí mo ní mo need urgent need, àwọn èèyàn lè máa rò pé, "Ah, kí ni bàbá yẹn sọ?" Yes, sometimes you come out and you ask that you need an, kò sẹ́ni tó need the help. Ok, ṣé àwọn táwọn help yẹn nísìnyí tó ń pà wá náà, tó yẹ pé ẹlòmíì akọ̀pọ̀ yẹn out of the blues, àbẹ̀ wá lóye yín, I sort it out. So ìgbà míì wà, àwa náà máa jáde, we need urgent help. A dẹ̀ dúpẹ́ fáwọn tí wọ́n rally round pé Kóìkì àbú ẹ̀ láṣìírí, à ní láti mọ tó fẹ́ fi ṣe. Nígbà tó sọ pé òun ló need ẹ̀, ìwọ ló ní need ẹ̀, àdẹ̀ wá help ẹ̀, òun ló kọ sí bíbá. There's what they call grant of up to £2,000 for urgent need are available from the Authors Contingency Fund, with the definition of authors being kept deliberately broad. Yes, journalists are eligible. www.societyofauthors.org-grant-grant-writer-in-in-need. The journalist charity offers one-off grant to those in need. To be able to be eligible, you must be working as a journalist for 2 of the last 5 years with journalism as your main source of income. Èmi ò ní income mi nísìn. The only income tí mo ní ni income tó ń wá láti bíbá. Income yẹn náà nísìn, wọ́n ti restrict ara ẹ̀, because income wa tó ń wá láti YouTube has been taken. Even if it's £200, even if it's £300, that has been removed, because ẹlòmíì ò ní understanding pé òun tún lè help wa báyìí, ó kàn fẹ́ wá kó fún wa ní £10, and all these things is nothing. Àwọn tó kàn sọ pé wọ́n ti fi Yorùbá Nation, wọ́n ti, it's because ẹ ní understanding, ẹ ní knowledge. Ẹ̀yin kan á sọ pé torí à ń sọ̀rọ̀, so tí n bá sọ̀rọ̀ Yorùbá Nation, wọn ò ní fún mi lówó. Tí bá wà lórí YouTube, máa gbowó lórí YouTube is a normal thing. So àwọn èèyàn fi pé because if we are not on the, a máa gbé tẹ̀ wálẹ̀ nísìnyí, because mo ní láti tètè prepare for Star Radio. If we are not on the YouTube, máa sọ̀rọ̀ Yorùbá Nation. No, ṣé ẹ fi pé mo ò ní rí owó lórí YouTube? Ẹ̀yin mọ̀ọ́rú content tí màá máa ṣe ni tó tún máa derive more money. Ṣèbí torí pé mo ti wà restricted by just talking about Yorùbá Nation nísìn, that means pé within the Yorùbá area nìkan làwọn tó ń gbọ́ mi. So this everybody wà lórí wọ́n ṣe Yorùbá Nation, wọ́n fi ń gbowó. No, if you are doing a service on the YouTube, you ẹ mọ̀ kọ́ là ń help YouTube ni, because if we are not putting the content there, people cannot go and watch it. But understanding àwọn èèyàn ní Ó lò gan. Èmi tẹ̀ ti rí yẹn náà. Shallow thinkers, kò ẹ̀ ní understanding kankan. Ṣé mo pé mo lè má ṣe máa dáná lójoojúmọ́, mo lè má ṣe, kódà mo lè má ṣe pàràrà nínú ilé, àwọn èèyàn gbọ́ ẹ èwo tí ní ilé ìgbẹ́. Mo lè má ṣe anything, má dé máa fi make owó. Mo lè wà nínú kitchen mi báyìí nísìn, kitchen mi, mo lè má fi make owó. Mo lè máa jó báyìí, àwọn ìtọ́ mo fi excitement fáwọn kan ni. But a lot of people don't seem to understand that. Àwa wá ṣe yẹn, àwa wá ń burn strength wa, knowledge wa, à ń gbé wá síta, àfi educate, àfi enlighten. Ẹ wá ní ẹ wọ́n fi Yorùbá Nation, wọ́n fi pa owó kíníkan kíníkan, but ẹ lè má dárúkọ mi torí pé èmi ni ọkọ bàbá yín. Ẹ gbọ́dọ̀ máa dárúkọ Kóìkì anywhere, ẹ máa dárúkọ Kóìkì nítorí pé èmi ni ọkọ bàbá yín. Mo sọ fún yín pé èmi, system tèmi fi operate ó yàtọ̀. Ẹ tó bẹ́ẹ̀, mo ò bring any media down. Ìtẹ̀mí ṣe ní international level, wọ́n ti lè ṣe from the international side, because mo mọ bí ta ti ṣiṣẹ́ dé, mo mọ àwọn colleagues mi tí mo ti bá sọ̀rọ̀, mo mọ tí, but àwọn tí lè gbégbèsè. Ẹ jẹ́ kí nǹkan kan rú kẹwàá mọ̀ bí àwọn journalists máa gbégbèsè, torí gbogbo tá à ń ṣe, mo fi tó wọn létí pé ìjọba báyìí báyìí, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, nǹkan báyìí ní kẹ́ kọ síta, nǹkan báyìí ní kẹ́ fi report ẹ̀. Àti make report yẹn wà lọ́wọ́ wọn, but it is not for public consumption. And like I said, I am still, at least tí mo ṣì mọ̀, mo ò tí rí anybody, mo ò tí rí anybody. Ẹ má yẹ kí n sọ yẹn, ẹ lẹ́yìn fi yẹn sílẹ̀. Ẹ yà pé yẹn kan ti fún mi ní kófì jàre, ẹ ṣe jàre, ìtẹ̀lé orúkọ ẹni náà kò gbórúkọ yín jáde, but whoever it is, we appreciate. So ẹ yẹ kí n máa prepare fún Star Radio because time wa ti ó ti lọ. So ẹ yẹ ká gbé tó ẹ wálẹ̀. So I switch quickly wá sórí software. Mo fẹ́ sọ̀rọ̀ nípa mo rí article kan tí ọkàn send sí mi lórí Daily Mail. China sọ fún UK kó jáwọ́ kúrò lórí Argentina, Falkland Island. Mo fi ṣe analysis lé lórí. Join me later on in just a minute, but àmọ́ àkọ́kọ́ ṣe Star Radio, so mo need 10 minutes láti fi prepare. Ṣe é ká gbé gbogbo ìtàn wá sílẹ̀? Ẹ̀yin tèmi, tó bá ti wà ní crisis, mo bẹ̀ lọ bá Nigerian government, ok? Tí o agree pẹ̀lú mi, o ní láti bú èmi náà. Èmi mo dá Nigeria problem sílẹ̀ ni. Sorry, márùn-ún ni ₦1,200. Ó dùn ẹ́ àbí? Ìwọ náà gba visa kó máa bọ̀ ní UK. Tó bá ti dé UK, ìwọ ló máa tún máa dúpẹ́ lọ́wọ́ mi pé Kóìkì, ó ṣètò làmí lóye tí mo sá kúrò ní Nàìjíríà. Ṣé gbogbo èèyàn ló máa sá kúrò ní Nàìjíríà? Kò possible. That is why we must continue the quest. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Oracle Adébánjí Akíntóyè, bàbá wa Chief Ayélóge Banjí. Mo dúpẹ́ lọ́wọ́ YSDM tẹ̀ ń là wá lóye. Mo ń gbọ́ yàrá lájẹ́ lánàá pẹ̀lú ẹ̀gbọ́n mi tó wà ń bẹ̀ lánàá. Ẹ ṣé gan ni gbogbo yín. No retreat, no surrender. Tẹ́ bá ní crisis of cash, ẹ lọ bá gọ́ọ̀mẹ̀ntì. Mo kíyàwó mi. Bye for now. Àti pàdé lórí other side.